Wá ti fẹ́.
Ah, uncle.
Ẹ jẹ́ ìrànlọ́wọ́.
Ẹ ṣé, ẹ ṣé gan sir. Ẹ ṣé sir.
Ẹ fi lọ, fi lọ, máa manage.
O ti gbówó ẹ̀, o ti gbówó ẹ̀.
Ẹ mú change wá.
All right, ẹ ṣé. Ẹ uncle, ẹ káàsán. Èwo ni kí n gbé wá?
Bólúwa ti fẹ́.
Sir.
Bólúwa ti fẹ́. Ọ̀rọ̀ tí mo bá ẹ sọ láti jọjọ́ yìí.
Ẹ wo uncle, ọ̀rọ̀ tẹ́ ń bá mi sọ yẹn kò lè ṣeé ṣe. Mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé kẹ́ mẹ́nu kúrò ń bẹ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ṣé rí bẹ́ẹ̀ ṣe máa ń bá mi rajà ń gbogbo gbà yẹn, inú mi dùn sí i. Ẹ jẹ́ ká filẹ̀ bẹ́ẹ̀, ṣẹ gbọ́.
Bólúwa ti fẹ́. Ṣé mo wí pé tí mo bá nífẹ̀ẹ́, mo lè wá máa sùkọ́ ẹnu ìfẹ́ sí ẹ, Bólúwa ti fẹ́.
Ẹ mẹ́nu kúrò ń bẹ̀.
Bólúwa ti fẹ́. Ṣé mo rò pé o ní beauty ṣá? Ẹ fine girl ní ìnà, o ní láti máa tajà nínú abẹ́ òrùn yìí náà. At least tó bá sọ yes fún mi sí, máa tó láti bẹ get ibì kan tó kù tó wà òkè tó lè sí máa tajà báyìí.
Ẹ má worry, ẹ wo oorun yẹn ó ti mọ́ra, Ọlọ́run á ṣe ìyanu.
Wá dúdú o.
Ìyanu á ṣẹlẹ̀ ń pẹ́, ẹ má worry, ẹ ṣé gan sà. Èwo ni kí gbé wá?
Ok, fún mi lọ́gẹ̀dẹ̀ kan.
Ok.
Èló lẹ́yìn kan náà?
400.
400.
Bẹ́ẹ̀. Mo ní láti mọ mo ṣe máa lọ get àwọn big line ones. Ẹ kọ ẹ bá mi manage.
Má worry, má worry, má worry.
Ah, 400 mo pè sá.
Bólúwa ti fẹ́, ojú owó ìlọ lọ́wọ́ tèmi. Ojú kan tì mí tí mo ṣe fún ẹ ní 2,000 naira. Owó tó làkùn bẹ́ẹ̀ fi rè pọ̀ ní ṣètò gbé ọ, má bínú jọ kó kéré jọ.
Ẹ ṣeun ọ̀sán. Ẹ ṣé, mo dúpẹ́. God bless you.
Gbogbo mo lè pa, mo lè pa, má dúró dẹ̀sán, má dúró dẹ̀sán, apàyànmọ́ làwọn ò fẹ́ kú. Finájọ́ra ẹ kó tó fi jòyàn, bóyá wàá mọ bó ṣe máa ń rí. Ayọ̀sùn ọ̀tá ló máa rọrùn. Ìkà ò fẹ́ kú, ta ló máa rọrùn. Ó rán ká lọ́rùn kó rán ní lọ́rùn. Tásìkò bá wá tó pákórè ẹ̀san. Wọ́n máa sọ́sọ́ tún, wọ́n máa sọ́sọ́ sí ìdájọ́ alẹ́. Ìkà máa tóbi o, máa tẹ́tí gbọ́. Gbogbo mọ́lẹ̀ pa, mọ́lẹ̀ pa. Gbogbo mọ́lẹ̀ pa, mọ́lẹ̀ pa. Má dúró dẹ̀sán, má dúró dẹ̀sán. Apàyànmọ́ làwọn ò fẹ́ kú.
Àwọn tó ní èdè ọ̀dọ́ àwọn tí kò lè sọ ní kò ṣe sí
Kí ló fọ ọkùnrin? Kí ló tẹ̀sí máa tẹ̀ ọ̀dọ́ kẹ̀lẹ́?
Kí ló tó tọ̀gẹ̀rẹ̀ tó lọ fún
Ta ló tó gẹ̀rẹ́ tí ó lọ fún ẹ? Ta ló tó gẹ̀rẹ́ tí ó lọ fún ẹ? Ó tún lọ fún ẹ. Ta ló tó gẹ̀rẹ́? Wọ́n gbé etí tẹ̀lé. Ó bá sọ́wọ́ gẹ̀rẹ́ mi ni. Ẹ jẹ́ Wọ́n gbé etí tẹ̀lé.
Wọ́n gbá etí ẹ̀. Wọ́n lọ́wọ́ ló bọ̀ ọ̀rẹ́ yìí. Wọ́n ya wèrè ní ẹni sùúrù náà.
Ó ṣe máa tó gẹ̀rẹ́ mi nù.
Gbogbo àkàntà náà ní sùúrù, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ló dé, Bólú?
Ẹ bọ́ ṣe tó gẹ̀rẹ́ mi nù.
Kí ló dé?
Ẹ̀gbọ́n, wọ́n rọ̀ gẹ̀rẹ́ ìgbà nírọ̀lẹ́ àná ni. Ìgbà tí màá gbọ́ gẹ̀rẹ́ yẹn délé, ẹ lè bílífù pọ́ gẹ̀rẹ́ yẹn ti bàjẹ́. Mi ò rí kọ̀kọ̀ jẹ́ inú ẹ̀.
Kò ṣe bí lè ṣe ọ̀gẹ̀rẹ̀ tó bàjẹ́.
Ìbọn mo ṣe rà.
Wọ́n ṣe bí mọ́tò tó bàjẹ́ fún ẹ.
Gẹ̀rẹ́ yẹn ó wá dì mí mú. Tí bá gbá etí ẹ, wọ́n máa gbọ́ lẹ́yìn. Ó yà wèrè ni.
Ṣé mo mọ̀? Ọ̀ ní ṣe mọ̀ kí ló ṣe lẹ́yìn?
Bólú wa ti fẹ́, calm down now.
Ẹ kò bọ́ ètò ọ̀gẹ̀dẹ̀ mi nù náà.
Ok, young man, ìwọ náà nǹkan tó sọ onípò gbọ̀gẹ̀dẹ̀ ni. Ṣé nǹkan tó ṣe yẹn ṣó dáa? Ọyọ́ òtítọ́ òtítọ́. Bólú wa ti fẹ́, Bólú. Ṣé òótọ́ ni nǹkan tó sọ?
Òótọ́ ni sà, àmọ́ kò ń ṣe pé bóyá ó wù èmi náà kí ta ọ̀gẹ̀dẹ̀ tí ó dáa fún un. O kò sówó lọ́wọ́ mi ni. Mo dẹ̀ wo wípé tí bá tà yẹn, owó tí bá get máa fi rà mí.
Bólú wa ti fẹ́, kò yẹ kó ṣe bẹ́ẹ̀. Ìwọ náà wò small boy yẹn sí bó ṣe ń balance ẹ̀ títì tó ń dè mí láṣọ, wọn náà ń dè mí láṣọ. Ẹ́ ó ń dójú tì ẹ́ ni. Bólú wa ti fẹ́, ó ní gbogbo tó wà lọ́kọ́ mi tí mo ti fẹ́ béèrè lọ́wọ́ láti jọjọ́ ẹ̀, but opportunity ní lélẹ̀ fún mi láti béèrè lọ́wọ́ ẹ̀.
Okay, sir.
Olùjọ àwọn parents ẹ̀ ń kọ́?
Mi ò gbọ́njú mọ́ mọ́mísí mi. Àtìgbà tí mo ti wà ń pín níṣe ni wọ́n ti ṣaláìsí. Lọ́ ti fàyè sílẹ̀, so mi ò mọ̀ wọ́n. Popsi mi kẹrin, àwọn politicians.
Jọ, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé rí mi ní kẹ́ má ṣiṣẹ́ tẹ́ wá ṣe ń bí.
For the last time, tó bá tún wojú mi, I will blow your heads up.
Mi ní kẹ́ má ṣiṣẹ́ tẹ́ wá ṣe, but ẹ jọ̀ọ́, kí lẹ ṣe mi gangan? Kí ni mo ṣe?
Anyway, ẹni tó béèrè ọ̀rọ̀ ló fẹ́ di ẹ̀gbọ́. Ó gba contract 100 million lọ́wọ́ governor. Ṣé ẹbí ẹ ní governor? Ṣé governor fẹ́ anybody nínú family yín? Àbí contract tó gbà yẹn, kò yẹ kí wọ́n notice pé àwọn kan máa wà tó yẹ kó gba iṣẹ́ yẹn tó fi jẹ́wọ́ ni wọ́n gbé fún? Ìdí nìyẹn tó ṣe ni kò fàyè lẹ̀ fáwọn.
Rárá o, rárá o, mi ì ṣe relative governor, mi ì ṣe bí ẹ̀, but àtijọ́ jẹ́ childhood friend.
Story.
Mi mọ̀ páwọn kankan wà ń di ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n mọ àwọn tó wà ń di ẹ̀, kí n kú fẹ̀kún dáwó padà fún wọn. Ẹ má worry, ẹ jọ̀ọ́, kí n dáwó wọn padà.
Ó fẹ́ mú àwọn tó wà ń di ẹ̀?
Ẹ bẹ́ẹ̀ ni.
Ó mọ Honourable Anífowóṣe?
Yes.
Àwọn ẹgbẹ́ tó kù?
Yes. Now that I know, ẹ jẹ́ kí n dáwó padà fún wọn.
Àwọn ẹni ò ní lára tó ń fààyè ní wọn lára, tó máa ní láti fààyè lẹ̀ fún wọn. Torí tó ń gbọ́ ni last one tó máa gbọ́, òní láǹfààní àti gbọ́ mi mọ̀.
Hello guy, too much of talk na threatening, blood na im be action.
What? What?
Torí ẹ̀ ni mo ṣe sá kúrò lábẹ́òkúta tí mo fi di èrò Èkó. Mi ò dẹ̀ lè padà sábẹ́òkúta mọ́.
But Bólúwatifẹ́, nígbà tí kò bá ìṣẹ̀lẹ̀, kí ló tó lọ report fọlọ́pàá?
Ọlọ́pàá?
Yes.
Àbí kí lẹ ti pè ọlọ́pàá? Ẹ̀dẹ̀ mọ̀lú tá à ń gbé ọ̀nkọ́, mi ò lè sọ fọlọ́pàá. Àwọn alágbára là ń sọ̀rọ̀ nípa èyí, àwọn tó yẹ pé máa dá a case. Bí mo ṣe wà igan, mi ò gbọdọ̀ wọ Abẹ́òkúta padà. Èkó tí mo wà igan, mi ò safe. Mo yára forí mi pamọ́ ni. Ẹ ọlọ́pàá kẹ̀? Ah.
Ọ̀gá, orí nǹkan tó sọ, orí sọ, ó tọ́ ni, ó tọ́ ni, but ní agbára Ọlọ́run, Ọlọ́run Elédùmarè akọ àmọ́ ṣe.
Àmín sir.
Ọ̀rí.
Gbogbo mọ́lẹ̀ pa mọ́lẹ̀ pa. Gbogbo mọ́lẹ̀ pa mọ́lẹ̀ pa. Má tó ní má dúró dé.
Bẹ́ẹ̀ni.
Apayọmọ́ làwọn ò fẹ́ kú.
Kí ni nǹkan tó ń báyìí?
Finájọ́ ẹ kọ́kọ́ fi jóná bóyá wà á mọ̀ bó ṣe máa ń rí.
Bólú, kí ló bá ti fẹ́? Kí ló ṣẹlẹ̀?
Ọkọ mi, mo mọ̀ pé nǹkan kan náà ni.
Mo ti lọ paná díẹ̀.
Ó rò bẹ́ẹ̀ ni kó ti jóná.
Ó ti jóná rẹ̀ tí mo ti paná díẹ̀. Bó ti Bólú wa ti fẹ́, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ẹ bò ní wọ́n condition tó wà náà. Tí bá ní òun mọ̀ nǹkan tó ń lò ń parọ́ tó ra mi ni.
Babe, kò ń ṣẹjọ́ èmi náà. Gbogbo ìgbà tí bá sùn ni máa ń lálàá rí pọ̀ sí mi lójú oorun. Lọ́kọ̀ ṣáà máa sunkún, tóun máa sunkún ṣápẹ́ wọn ní àwọn ọ̀rọ̀ olùgbèjà. Àwọn kò kú just like that. Àti nígbà tí mo ń tún fóònù mi, mo lọ sórí Facebook, mo wá rí picture sí mi. I miss him. I miss him a lot.
Ìfẹ́ mi.
Popsi mi dùn mí. Ó dùn mí gan. Ó dùn mí gidi gan.
Ó ti tó. Bólú wa ti fẹ́.
Ikú Popsi mi.
Tó bá
I can't get over it. I can't.
Bólú wa ti fẹ́. Tó bá ń continue àwọn picture daddy ẹ̀. Bí èèyàn yes dear. Báwo lẹni tí bí tó sọ fún mi ẹ̀?
Eh, I tún work towards it better ní pẹ́ parí.
Are you sure?
Of course.
Ẹ ló Kílání, ẹ wọ́n ló ṣe. Ó ti wá ń tà. Ẹ wọlé kó wá gbà. Ó kò síbi tó máa park sí. Ok, dúró dè mí, ń bọ̀. Mo ń bọ̀.
Okay.
Ní sáré ṣiṣẹ́ ọ̀rẹ́ mi tó wà ń tà yẹn.
All right.
Fẹ́ fún kan.
Má bínú jàre. Oh, okay, go sí wàhálà. Sorry, but nǹkan tí mo kàn máa sọ ju pé.
Young man, gbé drink ẹ sílẹ̀, ò lè mú. I'm sorry, má bínú sí mi.
Kí ló dé?
Ìyàwó, má bínú sí mi. Wo, mi ì mọ bẹ ṣe jẹ́ síra o, but I have to let you know the lady ti fi nǹkan sínú drink yẹn.
Ẹ Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, àgbàlagbà ní ìnà kí ló irú ọ̀rọ̀ burúkú wo nìyẹn?
Yes.
Bẹ́ẹ̀ mi má dá wọn lóhùn jà, bẹ́ẹ̀ má ṣe fìkan sínú ọtí fún ẹ fún kí ni?
You are very right. Sórí àgbàlagbà tí mo jẹ́ ẹ̀gbọ́n ló fà á tó fi jẹ́ pé nǹkan tí mi rí o gbọ́dọ̀ sọ pé mo rí. I saw you put something in that drink.
Eh?
And Mr. tó bá fẹ́ rú ẹ lójú, just tell her to take a sip of this drink.
Ah, irú ọ̀rọ̀ burúkú wo nìyẹn?
Ẹ gbé mi, jókòó, jókòó, gbé mi, jókòó. Sir, ìyàwó mi, mo trust ẹ dáadáa, mo dẹ̀ mọ irúfẹ́ tó ní sí mi, mo dẹ̀ nífẹ̀ẹ́, mo dẹ̀ mọ nǹkan tó lè ṣe, mo dẹ̀ mọ nǹkan tí kò lè ṣe, but kó má dàbẹ́ ni wípé ẹ sọ̀rọ̀, mo kó ọ̀rọ̀ yín dànù. Gbémi, Gbémisọ́lá, gba ọtí lọ́wọ́ mi, kó prove ẹ̀ fún wọn wípé lóòótọ́ ló nífẹ̀ẹ́ mi, kó mú gbà.
Baby, ọmọ pé mi kì í mu ọtí, ọtí tí ẹ lélẹ̀, ìwọ ní kò mú yẹn.
Gbémi, ọmọ orí èèyàn tí mo jẹ́ o, ó dẹ̀ mú ìwà tí mo wò níbi tí mo jókòó sí, ó dẹ̀ mọ nǹkan tí mo lè ṣe. Gbémi, Gbémi, gbọ́ tí lọ́wọ́ mi kò mú.
Jọjọ ń jẹ́wọ́. Baby, màá ṣe wọ́ sórí. Mo fi kan sínú ọtí fún ẹ tó tọ̀. Ọ̀rẹ́ ló ní kí n fi síbẹ̀.
Ọ̀rẹ́ mi wò?
Báyọ̀ ni.
Báyọ̀.
Báyọ̀ ló ní kí n fi síbẹ̀. Kí business tẹ̀jọ́ ṣe ó ní tí wọ́n bá ti kú, bíbí àtọwọ́ máa take care mi dáadáa tó lọ́ bíbí.
Tí o Báyọ̀ fẹ́ pa èmi, ìwọ ló ń gba àbọ̀dẹ̀ fún èmi.
Bí a bá jí àmì agbọ́ poroporo odò, bàjí bá ti jì àmì agbọ́ ìhà kọ̀ọ̀kan odò, bó bá ti dòrú gànjọ́ àmì agbọ́ ṣiríkúṣe àwọn ìyá mi ẹlẹ́yẹ. Àgbẹ̀gbọ́hùn mi rò pọ̀, alùkòrò lẹ́gbọ̀hùn mi rò sà, alùjọ̀nù ti gbẹ́nu afẹ́fẹ́ ṣọlá o. Àwọn súré tètè kọ́ tara ṣàṣà kọ́ wá gbóhùn ẹ̀wọ̀n lẹ́nu mi. Wọ́n ṣẹ̀ṣẹ̀ pé lọ́mọ ọkùnrin ni. Kí n mọ wí fún ọ, egungun mẹ́sàn-án rẹ ti pé báyìí. Ìwọ ti di kútọ́ lélẹ̀ ní ọmọ olùyẹ̀rẹ̀ lẹ́yìn tó gba pàjá tó fi fún pákéré. Awọ ọ̀hún àtìmùlẹ̀ ọ̀hún ni mo ṣe fún ọ lónìí. O ti gba pàjá, o ti fi fún pákéré. Ṣàngó Olúkòso àyàrá náà kàtà yẹ́rìyẹ́rì, ó lójú orógbó ẹlẹ́rẹ̀kẹ́ obì. Ọwọ́ rẹ̀ ni mo ti gba àfẹ́ rí, ni mo ti gbà sára rẹ̀. Wò ó, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ni mo ró lágbára, ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, tẹnìkan gbọ́dọ̀ ju tẹnìkan lọ. Ìwọ ló lórí wọn. Àṣírí tí mo ṣe fún ọ lónìí ni ìwọ fi mọ́ jẹ́ bàbá fún wọn. Àfẹ́ẹ̀rí tí mo pọ̀ sí ọ lára wọn. Gbogbo ìgbà kí ìgbà tọ́nà bá dí gágá tó dí gàgà, tógun bá dé, ìwọ ṣáà ti pè ó di dandan kó jẹ́ ẹ ní ìhò. Ṣùgbọ́n wá ń bẹ̀ ń bẹ̀ o, ìkìlọ̀ bẹ̀rẹ̀ o. Ẹnikẹ́ni tó bá ti ṣe ọ́ lóore, èèyàn kéèyàn tó bá ti ṣe ọ́ lóore rí, ìgbàkígbà tó bá nílò oore rẹ, yọ̀ǹda rẹ̀ fún kí wọ́n náà ṣe lóore. Kò jù bá ń lọ. Tó bá ti ṣe léyìí, ọmọ ti da lágbára afẹ́fẹ́ o. Kò síbikíbi tó bá ti fẹ́ lò tó lùkòṣù àyàrá náà tí ò ní dán lóhùn.
Ṣùgbọ́n wọn ni.
Gbọ́dọ̀ fẹ́ omi gbé dáadé ni màá yìí.
Yes, daddy mi nìyẹn.
Ọ́pṣẹ̀ ni màá yìí.
Daddy mi nìyẹn, popsi mi tó ṣaláìsí ni. Kí ló ṣẹlẹ̀?
Jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú rẹ̀. Àwọn tó sọ pé wọ́n padà díẹ̀, èwo ló dáhùn nù wọn?
Èyí tí mo dá mọ̀ dáadáa. Ah, Honorable Anífowóṣe.
Honorable Anífowóṣe.
Ṣó mọ̀ wọ́n ni?
Láti pè ṣe náà. Hello, Shina. Ìwọ ló ṣe.
Alpha, brother mi. Wàá gba yìí, èmi wà lákọ everyday, lákọ ni mo wà bí Kùránì, mo wà lákọ bí ọ̀pá Mósè, kí ló ń ṣẹlẹ̀?
Ṣínà, jọ, máa need information honorable kan lọ́wọ́ ẹ̀ nínú Abẹ́òkúta ń bẹ̀ yẹn.
Lábẹ́òkúta?
Ẹ.
Ẹ kò sí wèrè, kí ló fẹ́ kí n ṣe fún ẹ gangan, kí ló fẹ́ mọ̀ ń bẹ̀? Kò síbi tójú Ọlọ́run ò sí ní gbangba ní kọ̀rọ̀, ó ṣàmọ̀. Ok. Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ìwọ fún mi ní gbogbo details nǹkan tó fẹ́ mọ̀ nípa ẹni yẹn.
Ẹ tí wọ́n ti park láìpẹ́ yìí sí, máa send information sí ẹ.
Ìwọ kò forward details èmi máa rí mi àṣìṣe lórí ẹ̀.
Yeah. Alright.
Ó yí ẹ̀ náà. Wàá gba you, brother mi. Alright, bless, nothing do you. Wàá ṣeré.
Mo fẹ́ bèrè kan lọ́wọ́ ẹ̀ sí. List tó kọ fún mi, orúkọ àwọn tó kọ síbẹ̀ àti phone number àti àdírẹ́sì wọn. Àmọ́ tí bá lọ sí gbogbo information tó fún mi, tí bá rí pé wrong information ló fún mi, mo padà bá pa ẹ̀.
No, kò sẹ́ni tó wrong níbẹ̀.
Sùwàlà. Dúró, fífi nǹkan lọ́wọ́ ẹ̀. Mo lè fẹ́ kó dá mi lóhùn fast.
Okay.
Tí èèyàn bá pa èèyàn, tí ọwọ́ ìjọba bá tẹ onítọ̀hún, ẹjọ́ wo ló máa dá fún?
Wọ́n lè fún ní life imprisonment or
Are you okay? Tí I'm joking with you. Is that what you think?
No.
Mo bí question wọn lóhùn sí, mo sọ fún ẹ wípé tí èèyàn bá pa èèyàn, tí ọwọ́ ìjọba bá tẹ onítọ̀hún, irú ẹjọ́ ló máa dá fún onítọ̀hún fún apààyàn?
Wọ́n lè fún ní death sentence àbí.
Láéláé, má bá mi sọ̀rọ̀ ẹ̀. Iye tí mo fẹ́ fún ẹ nìyẹn, àtijọ́ conclude sí iye yẹn tẹ́lẹ̀. Kí ló máa ń ṣe èèyàn tẹ́lẹ̀ lóòótọ́ náà? Ìgbà yẹn máa ń kọ́. Má sọ̀rọ̀ ẹ̀ mọ́, mi ò ní ju iye yẹn lọ o. Màá bá ẹ sọ̀rọ̀ later. Kí ló máa ń ṣẹ̀yìn èèyàn náà? Wo bó ṣe da gbogbo ọwọ́ lé ilẹ̀kùn mọ́tò fún mi bí ẹni pé wọ́n ló bá mi rà. Wo bí èmi ò kì í ṣọjọ́ Jímọ̀ o, ọjọ́ Jímọ̀ lèmi máa ń ṣètọrẹ àánú, bóyá kò pọ̀ sókè kó rajà. Ṣó ti gbọ́?
Ó bàjẹ́ gan-an. Ṣé èmi lèmi kanlẹ̀kùn mọ́tò ẹ̀, wọ́n sọ fún mi wípé èmi kì í ṣọjọ́ Friday, èmi kì í ṣọjọ́ tí wọ́n ń ṣàánú? You are very stupid.
Ẹ gbà mí kẹ́.
Kí ló máa ń ṣe ẹ̀yin guys wọ̀nyí? Ṣé o mẹ́ni tó ń bá sọ̀rọ̀ ṣá? Èmi mà ní.
Chief Akilẹ̀. Ó gbọ́ orúkọ yẹn, ẹ̀rù ò bá ẹni.
Ẹ má bínú sá.
What rubbish! Ah!
Tí wọ́n gbọ́ ẹni sílẹ̀ tí n bá fi bọ́ ìfọ́ orí ẹ̀, call me bastard.
Brother mi.
Shut up.
Brother mi, mi mọ̀ pé yìí ni.
Ẹ̀sán again. Ah! Ọ̀pọ̀ ìṣá. Ah! Àbá aláṣẹ láti kọ́ àbá.
Ah, babe. Báwo? Ọkọ mi, mi understand ẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o. Ah, mi ò lè sọ pé ibi báyìí pàtó ni ọkọ mi wà. Ṣé o tún ti ń ṣe iṣẹ́ mi yàtọ̀ síṣẹ́ tí mo mọ̀ ẹ́ sí ni?
Ìyàwó mi, ó ní contract kan tí mò ń pursue, mo lọ very soon. Tó bá bọ́ sí wọ́gbọ́n wá kí mi pé mo kúṣẹ́, pé mo kú oríire.
Lóòótọ́? Ẹ ó tiẹ̀ máa bọ́ sí lágbára Ọlọ́run. Ah, ó máa bọ́ sí, àdúrà tí mò ń gbà nìyẹn náà. Ó máa bọ́ sí, ó ti di dandan.
Ó dẹ̀ mọ̀ pé nǹkan tó bá ń bọ̀ òun ló máa ń níyì.
Ẹ kò wá ṣe bíi ti tèmi. Tó Wọ́n máa ń sọ pé òkú kì í farapamọ́ fẹ́ni tó máa sin. Wọ́n ṣe bí ti tèmi, ìyàwó ẹ̀ ni mo jẹ́ now. You have to always carry me along. Ṣé bẹ́ẹ̀ náà ni mò ń gbé nígbà tí mo ń gbàdúrà fún mi? Meanwhile, kí tó gbàgbé, wò kíní kan ni mo rí online. Two politicians lára àwọn tí wọ́n papọ̀ sí mi, wọ́n ti kú. Wọ́n ní bàbá kan ló pa wọ́n, Ẹ̀san lórúkọ ẹ̀.
Ẹ dàbí ó dàbí kò sí ìdájọ́ mo máa ṣe ìbàjẹ́ ilé ayé yìí, ẹ̀san máa kéńjọ kan.
Mo kàn wò pé Ọlọ́run tóbi o.
Àdúrà rẹ̀ kí wọ́n máa gbà ó jẹ́ kó máa jókòó máa yọ báyìí ni.
Àwọn ẹ̀dá tó bá ń ṣe ká máa rò pé bóyá àwọn ò ní kú mọ́.
Gbàgbé, kò sí ìdá tó máa ṣe ìbàjẹ́ ilé ayé tí kò ní gé sàn yà ẹ́. Kí ni what are you talking about?
Ọlọ́run mú
Ó ìyàwó mi bí ń pa mí fẹ́ jẹun.
Ó yẹ kó mọ̀ náà pé ìyàwó ẹ̀ lọ́wọ́ ṣìpé ní oúnjẹ wà náà.
Ẹ ṣàrọ̀ra ìyá àbèjì.
Ẹ lọ́pọ̀ gẹ̀yọ̀ jẹ́ ṣẹ́ tèmi.
Rárá.
Tani kí ló fẹ́? Ṣé owó ni? Ẹ máa bọ̀, ẹ jẹ́ kí n lọ fún yín lówó.
Shut up! Don't move an inch. Mi ò ní ìdánwò ẹ̀.
Kí ló wá fẹ́?
Wò mí dáadáa. Ṣé rántí mi?
Mi ò rántí, mi ò rántí.
O ò lè rántí. Ẹni tó bá ṣú lè gbàgbé, ẹni tó bá kó ni ò lè gbàgbé láíláí. Wò mí o, èmi ni ọmọ Rótìmí tí ìwọ àtàwọn ẹlẹgbẹ́ tó kù tẹ́gbìmọ̀ pọ̀ tẹ́jọ́ pa. Báwo èní ìlóráyè mọ́? Torí èní lọ́jọ́ ìsọ ẹ pé.
Irú àlá wo lélẹ̀? Gbẹ̀san. Ah! Òdòdì. Mo kọ́.
But ẹ wọ ìwà, kí ló ń ṣe ẹ̀yin people yìí now? Ìgbà wo lẹ fẹ́ find out now? Alágbára méjì nínú ìlú kan yìí kán dẹ̀ pa méjèèjì, kéde má rí kankan ṣe sí i. Ah! Ẹ mọ̀ kí ni? So ó dìgbà tó bá pa gbogbo àwa politicians tán kẹ́ tó mọ̀ nǹkan tó máa ṣe sí, àbí?
Kí ni wọ́n sọ báyìí?
Kí ni wọ́n tún sọ? Wọ́n láwọn ò mẹ́ni náà ni, àwọn ò mọ bó ṣe ń lọ, kò yá wọn o, àwọn ò tí ì mẹ́ni náà o, àwọn sapá, àwọn sagbára wọn o, àwọn ò tí ì find out ẹni tó wà díẹ̀ o. Ẹ kíní kan, ẹ wá, ẹ tiẹ̀ dúró, ta ni wọ́n rò pé ó ń jẹ̀sán?
Look here. Sórí tí ọmọdé méjì bá ń gègé nù bọ̀, àgbàlagbà ló máa mọ ibi tí ó máa wó sí. Ẹ̀sán ni wọ́n wá kiri. Mo pìtì ẹ̀. Ó jẹ́ fọ̀rọ̀ ẹ sọ́lẹ̀ nítorí pé ó ní nǹkan míì tí mi ń rò sí ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ṣùgbọ́n mo rò tì mí. Èmi rò wípé kó má jẹ́ pé ọmọ ẹ̀ tó sá lọ́mọ ẹ̀ ló sọ̀rọ̀ ẹ̀ di ẹ̀san tó fẹ́ máa pa everybody kiri. Nítorí pé mo ṣe lálàá tí mo rí ọmọbìnrin kan tó yọ sí mi, tó ń sọ fún mi lójú àlá yìí wípé gbogbo àwa tá lọ́wọ́ sí kú bàbá òun ló máa pa tán. Ìwà wa ní ẹ̀san.
Kó má bàa lọ jẹ́ tòótọ́ ni.
Kó má bàa lọ jẹ́ lóòótọ́. Àbí òótọ́ ni tí mo sọ? Ṣé kìí ṣe gbogbo yín lẹ mọ̀ pé mo ní ẹ̀bùn àlá lílá? Ẹ jẹ́ ká wá nǹkan ṣe sí.
Kí la máa ṣe sí i?
Gbogbo mọ́lẹ̀ pa mọ́lẹ̀ pa.
Mo ti gbọ́.
Gbogbo mọ́lẹ̀ pa mọ́lẹ̀ pa. Má dúró dẹ̀sán, má dúró dẹ̀sán. Apàyànmọ́ làwọn ò fẹ́ kú. Finá jọra ẹ̀ kó tó fi jóná, bóyá wà mọ́ bó ṣe máa ń rí.
Yeah. Okay, picture ẹ̀ ni.
Okay.
Orí Facebook ni mo ti download ẹ̀. Ó nìyẹn. Màá forward ẹ̀ sí yín.
Okay.
Bó ṣe wà yẹn, ó ti mú àwọn méjì sáwọn.
Ẹ sọ fún mi.
Bẹ́ẹ̀ ṣe máa wá ṣe tí ò ní dọ́dọ̀ tèmi, kẹ́ tètè bí mi yanjú ẹ̀ kúrò lọ́nà. So between èmi àti ọ̀túnla, mo ti fẹ́ kẹ́ ti parí iṣẹ́.
Ẹ jẹ́ kọ́kàn yín balẹ̀. Ẹ̀yin náà mọ̀ pé ọmọ kókó kì í ṣàkópa jẹ́. So eléyìí tẹ́ fi hàn mí yìí, ó ti dẹran lẹ̀ already. Kò lè tọ́tún láti máa fi sọ jígà nílé wọn sọ fún mi.
Mo ti trust yín. Gbogbo ètò tó bá dẹ̀ kù, ó yẹ tibítibí.
Of course.
Màá sọ síbi tí màá sọ sí.
All right, ma. Màá pè yín.
Ẹ jọ̀ọ́.
All right. Mama, I'll call you, ma.
Okay.
Ṣàánú mi, ẹjọ́ má jẹ́ kú báyìí. Ẹ̀yin ò ní fọjọ́ lọ́jọ́ lọ. Ẹjọ́ ṣàánú mi, ẹjọ́ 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 ṣàánú ọlọ́pàá mi báyìí.
Shut up. Inna lillahi wa inna ilayhi raji'un ló yẹ kó máa sọ báyìí.
Ẹ bẹ́ẹ̀ kí n kú nìyẹn.
Ó máa tó kú.
Ọmọ tó bá wo náà wẹ́dà alápòlò ìbójú ẹ lẹ̀.
Ẹjọ́ ẹjọ́ torí Ọlọ́run, ẹ wo ẹjọ́ torí Ọlọ́run, ẹ mú nǹkan tó bá fẹ́ mú, owó wà nílé, mo ní jewelry sínú ilé, ẹjọ́ ìṣàánú mi, ẹjọ́ torí Ọlọ́run.
Apanimá gbowó làwà. Ẹni tó ń gbẹ̀mí kì í gbowó.
Ẹ má gbèrú mi. Ẹjọ́ ìṣàánú mi, condition tí mo wà, ẹjọ́ torí Ọlọ́run, gbogbo lọ́wọ́ ọba abẹ́yìn ní ewu ọkọ̀ tó bá fẹ́ mú ẹ mú nílé ẹjọ́. Ẹjọ́ torí Ọlọ́run, ẹjọ́ ń kó, ẹjọ́ ń kó, ẹjọ́ torí Ọlọ́run.
Ó dá mi lójú sẹ́yìn, the same people tí wọ́n ṣekú pa popsi mi, àwọn nìyẹn. Ṣé wọ́n mọ̀ nǹkan tó ṣe mí kàyéfì jù ni pé bó ṣe wọlé tó ní kí n dojúbolẹ̀ tí mo dojúbolẹ̀, mi ò dé gbọ́ anything mọ́ until ìgbà tó wá tap mi. Mi kò yé mi báwo ló ṣe ṣe, ṣé ò rí wọn ni pẹ̀lú.
Bí mi ṣe wọlé, mo kọ̀ rí gate tó wà open ni, mo kọ̀ rí security tó ń gbọ̀n tó ń gbọ̀n, mo tún máa sún wọn náà, ó tún ń gbọ̀n, mo dẹ̀ fọ́kàn mi kí ló ṣẹlẹ̀.
Tó rí wọn.
Mi ní anybody.
Bí mo ṣe wà yìí, mi ò feel safe rárá ni, because mi ò mọ bó ṣe mọ̀ pé bí ni mò ń gbé, mi ò mọ bó ṣe trace mi débi. That means my life is in danger. Ah, mo pé mo.
Ọ̀rẹ́ yìí, mo tó ṣẹlẹ̀, kò sí òun tó máa ṣẹlẹ̀. Èmi tí mo débi tí mo rí nǹkan tó ṣẹlẹ̀, ẹni tó bá fi pààyàn á ti pààyàn náà.
Rárá bíbí wọn nǹkan mi ò lè sún léyìí lálẹ́. Èyí tí ká relocate, ká kúrò níbí, ká tẹ̀ kúrò ní Èkó, ká lọ sí bóyá ká lọ sí Àbújá bí Port Harcourt àbí mi ò feel safe.
Olúwa ti fẹ́.
Nǹkan mi.
Olúwa ti fẹ́. Ó mọ tó ṣẹlẹ̀, mi ò lè parọ́ fún ẹ. Kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ sí ẹ. If there is tí máa sọ fún ẹ, ó ní tí máa ṣe, ó mọ tí máa ṣe. Máa lọ sí station, máa lọ make report. Máa jẹ́ kó wọ́n kó bàbá ló ṣẹlẹ̀, ó get sí. So àwọn wálé fún security ládùúgbò, ó get sí. So máa lè change gate máa yẹn mo lè wá àwọn security, enough security tó máa guide ilé wa. It grows sí.
Ṣe rò pé security yẹn máa tó?
Baby, trust me now. Ọ̀rẹ́ mi náà sọ gbà yín náà, ṣé máa fi ẹ́ lẹ̀ ni? Máa wá security mi tó máa get tó máa gate yẹn fún wa, ṣùgbọ́n.
Hector. Hector.
Ẹ màmá. Ẹ rà mà.
Wo, ó tí mo fẹ́ bẹ̀ sọ sí, jẹ́ kó wọ ẹ̀yìn tí mi. Má ṣí ilẹ̀kùn mi fún anybody. Anybody ni mo sọ, má ṣí ilẹ̀kùn mi fún anybody. Ó gbọ́dọ̀ ṣí gate fún anybody.
Kí n má ṣí gate fún anybody. Àwọn tó bá wá yín, tẹ́ bá wá ní àlejò ńkọ́? Àwọn àlejò tó máa ń wá yín wá, tó bá wá yín wá ńkọ́?
Mi ò retí ẹnikẹ́ni. Tí anybody bá wá tó bá lóun béèrè mi, má ṣí gate fún. Ó gbọ́ mi?
Ó yé mi.
Torí gbà yẹn ni mo máa ní kó dúró sí the gate, ló máa lọ máa ta draft lọ́dọ̀ àwọn neighbors. Mo máa tún sàkẹ́ because mi ò rò pé o ní sense.
Ẹ má bínú.
Má ṣí gate fún anybody. Mo ti sọ fún ẹ o.
Ó yé mi, ó yé mi. Olúwa mi, má bínú, má bínú olúwa mi. Má ṣí gate.
Báwo ló ṣe wọnú ilé?
Bí mo ṣe wọlé òkun ẹ̀, bí mo ṣe gbẹ̀mí ẹ̀ lọ́wọ́ kan mi.
Ẹ̀mí àwọn wo? Ẹ̀mí ajá àbí tẹran? Tàbí tọlọ́pọ̀ tàbí tewúrẹ́? Wo, tábánikà mẹ́rin, àfọlá, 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 àfọlá.
Come on, keep short. Kò gbé mi sàn. Èmi ti mọ̀ wípé ó lágídí ọkàn. Mo dẹ̀ mọ̀ wípé obìnrin ẹbí ọkùnrin ni ẹ́. Tó yẹ mo ṣe ní kí n wá báyìí kó lè rí mi tán. Ó dẹ̀ tí rí mi tán. Ó wá gbà. Judgment!
Ó so gbogbo nǹkan tó gbójúlé náà rèé. Ṣé ìwọ mọ orúkọ tí wọ́n ń pè mí? Àbò mọ orúkọ tí wọ́n ń pè ọ̀tá nú ẹ̀? Ìwọ Ó yá, tún mu kó tún fìdí ẹ̀ janlẹ̀, kó tún yìn. Ó yá, máa yìn, máa yìn lọ. Òfò ọjọ́ kejì ọjà ìwọ abala máa mẹ́rin àfọlá àfọlá àfọlá.
Ọ̀rẹ́ ti yé mi. Kí ni mo rí? Ọ̀rẹ́ ti yé mi. Ọjọ́ ọkọ ẹ̀ dín kan lé mi. Ọlọ́run kì í ṣe lè máa fà ilẹ̀. Òkú sígbà tó nìyàn. Ti gbọ́.
Ọ̀rọ̀ tí ẹ̀gbọ́n ti yé mi. Ọ̀rọ̀ ẹ ti yé mi.
Ẹ mò ń gbọ́, mò ń gbọ́.
Àló wá sílé mi náà. Ọmọ mi yọ mí.
Ah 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 ah.
Ọkọ yẹn ló ṣe operation yẹn. Ó fẹ́ gbẹ̀san bàbá ìyàwó ẹ̀.
Ah ah.
Anyway, CCTV ilé mi live báyìí ló gbé picture ẹ̀.
Ọlọ́run ti bá wa mú. Ọwọ́ ṣìkún ti tẹ̀ ní ẹ̀. Ìwọ má wọrí. Ṣoṣà ti forward ẹ̀ ṣá sáwọn ọlọ́pàá?
Èmi ti forward ẹ̀ sáwọn ọlọ́pàá. Wọ́n dẹ̀ ti declare wanted.
Ọlọ́run ti bá wa yanjú problem wa. Ẹ wo, ṣé bó máa wà ń lé ìrọ̀lẹ́? Ẹ tí n bá ti ń bọ̀ látòde tí mo lọ yìí, máa yà lọ́dọ̀ ẹ̀. Ṣó gbọ́? Ah, ó ṣe o, ṣe o.
Iṣẹ́ wo lẹ ṣe ẹ̀rọ náà? Iṣẹ́ òṣì dáadáa wo lẹ ń ṣe bí àwọn tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ operation? Ṣe bẹ́yìn lẹ́nu ni wípé wọ́n máa gbọ́ ariwo ikú ẹ̀ lọ́jọ́ 3. Kí ló ṣẹlẹ̀?
Màmá, ṣé kí n má parọ́ fún yín? Ṣe rí ẹni tẹ́ rán wá sí yẹn, tí ẹni ikú bá tiẹ̀ wà tó fẹ́ pa, kò lè ti àti ọwọ́ wọn wá rárá, nítorí pé ẹni àwọlé ayé ni. Yorùbá dẹ́ni tí Àmọ̀tẹ́kùn bá ń lọ tó bá ṣe kóńgẹ́kùn, àwòràwò ni.
Àánú yín ṣe mí. Àwọn òjìjọ ni yín. Ikú ò lè tọwọ́ yín wá. Àmọ́ òun lépa láti pa yín.
Màmá, ẹ gbàgbé ẹ. Inú ẹ fi kú tiwa ṣe. Sáà là ń ba nájà ni. Ẹ̀yin àti ẹlẹ́jọ́ ń tà. Àbí.
Ní báyìí, ó ti wá mọ̀ wípé ẹ̀yin lè ṣekú pa bàbá ìyàwó òun. Èso bàbá ìyàwó ìdẹ̀ ló ń gbà. Ẹ wo, ẹni tó bá yára báyìí, òun lògùn gbé.
Ṣáínà, ó sọ pé fẹ́ rí mi.
Yeah, mo ní àwọn ọ̀rọ̀ kan tí mo fẹ́ kájọ discuss ni, torí ẹ̀ ni mo ṣe invite ẹ.
Èkè ńkọ́?
Ọ̀ mo sáré ránṣẹ́ súnmọ́ bíi èkè ń bọ̀, ó máa dé bí sìn.
Ọ̀gá o, mo ti mọ̀ nǹkan tó wà ní tẹ́lẹ̀ kí n tó dé bí báyìí. Gbogbo nǹkan tẹ́ ní fún mi lọ́kàn pátá ni mo mọ̀. Ìwọ dà mí.
Bí a bá jí awẹ̀wẹ̀ tóní tóní, atúnwẹ̀ṣẹ̀ kàṣìn òwúrọ̀ dànù. Ọ̀rúnmìlà ò jíire bí ẹ̀là ò jíire bí mòrónfólú mòrónṣákin mòrónṣíkàràbà, ọmọ erin fọgùn láàlọ́, ọmọ ìkànnà ọwọ́ wíní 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 tí kì í jẹ́ kẹ́kùn orówó ra bẹ́ẹ̀ tó. Mo jíire lónìí o, mo jí tajétajé lónìí o. Ire gbogbo, ọlá, iyì, ẹ̀yẹ, àìkú òun baálé ọ̀rọ̀ kọ́ wà ń wá o, kọ́tọ̀ ẹ̀yìn náà wá o. Ẹ ǹlẹ́, ẹ jíire bí? Ẹnì kẹta yín kọ́?
Ó sáré jí jáde.
Jí lọ bó?
Ó gba ìpè ní sà, ó sáré lọ bẹ́ẹ̀.
Irú ìpè wo ni? Ẹ̀yin méjèèjì mọ̀ kéwé o. Ẹ kéwé, ẹ ti ń kéwé o. Bí ìbá wá ṣe pé ẹ ti ń kéwé, ẹ̀yin lẹ́ṣu tán, ẹ sì mú mi ọ̀hún ẹ fi rẹ́ra. Ẹ wá ń béèrè lọ́wọ́ àwọn èèyàn wípé ṣé ẹ̀ ń rùn ni? Ṣé ẹ ti mọ́ ọrùn báyìí? Àṣìkú ẹ̀tàrùn ìkàmùdù ń dọwọ́ bomú. Ṣáwọn mẹ́tẹ̀ẹ̀ta ò mọ̀ pé kú òórùn níwọ ni? Ẹ ti dìkan náà báyìí ní ìsìn, ẹ ti dọ̀pá kan ṣoṣo tí Fúlàní fi dàgbà màálù. Ebi mo lérí fún yín kó tó di pé mo ròyìn lágbára. Mo ní wọ́n mú yín délẹ̀ rẹ́súrẹ́sú, wọ́n mú yín délẹ̀ rẹ̀sùrẹ̀sù.
Èmi ò mú yín débi tọmọ tí ń sunkún tí ìyá rẹ̀ ò gbọ́dọ̀ gbé débi tó mi jẹ́ ojú rẹ̀ báyìí yọ ọkàn bọ́lẹ̀. Mo fún yín ní jíjẹ jẹ jíjẹ, mo fún yín ní mímu ẹmu múmu, mo bẹ́ẹ̀gùn lé lórí ọ̀rọ̀ yín, eégún lé gbọ́. Mo béèrè ọ̀rọ̀ yín lọ́wọ́ òòṣà ọjà, ó sì fọhùn, ó ní kí n mọ́ báṣẹ́ mi lọ. Ayin kí wàá ní ebi iṣẹ́ tí mo ṣe lórí odó gbẹ̀yìn fún yín lálẹ́ àná, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ní ògèdègbè ọmọlúàbí tẹ́ ẹ bá wáyé tẹ́ ń fẹnu gbé obì lórí àdá, mo ló ní kìlọ̀ wípé tẹ́ ẹ bá ti jí láàárọ̀ yìí, òbí ò ti kan yín lára wọnú egungun láyọ̀ lẹ́ẹ̀jì, ẹ sì gbọ́dọ̀ rí mi kí n kì í lọ. Ẹ̀yin kí wàá ní ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ o, kókókó báyìí láàárọ̀ fàdí tí o kó di ọba àlè gbọ́ràn la ṣe ń sọ lójú ọmọ ẹ̀. Èmi fẹ́ rán ẹ̀yin méjèèjì yìí sí ìkìlọ̀ tí mo bá kì fún yín lónìí, gbogbo ìgbà tẹ́ ẹ bá ti gán ní àfíjì rẹ̀, ẹ̀yin ẹ ṣàwí fún un. Ẹ gbọ́dọ̀ dalẹ̀ ara yín. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ti di àgbààgbà mẹ́ta tó dúró lórí ẹ̀ta níkoríta mẹ́ta tí wọn ò sì gbọ́dọ̀ ṣubú yakata. Ẹ gbọ́dọ̀ yára yín. Ẹ̀mí tiẹ̀ kò gbọ́dọ̀ tọwọ́ tiẹ̀ bọ́, ẹ̀mí tiẹ̀ náà kò gbọ́dọ̀ tọwọ́ tiẹ̀ bọ́. Ṣé ẹ wá rẹ̀mí ẹ̀yin méjèèjì kò gbọ́dọ̀ tọwọ́ kẹta yín bọ́, ẹ̀mí ìkẹta yín sì rè kò gbọ́dọ̀ tọwọ́ ẹ̀yin méjèèjì bọ́, torí ẹ ti jọ jẹ lórí ewé, ẹ ti mu lórí ewé, ẹ ti daṣọ olówó èrè bóra, ẹ ti dọmọ Ògún. Ẹ má dalẹ̀ ara yín o, débi tẹ́ ẹ dalẹ̀ Ògún, tó rárá Ògún kan gógó. Ògún ńlá ládàá méjì, àfikán ṣọ́kọ, àfikejì gbọ̀dàlẹ̀ sójú àrò. Ijó eégún dalẹ̀ ńlá ṣọ́ká lójú eégún, ijó èkó ló ti dalẹ̀ ní tí sùn lórí èèpẹ̀, òjò aláàmú ti dalẹ̀ ní tí ń lérí ìwòsàn yìí, ìwòsàn yìí ká tí ò tí ì rí sọ. Ẹ mọ́ dalẹ̀ ara yín o, torí ẹ ti jọ jẹ lérewé, ẹ ti mu lérewé, ẹ ti daṣọ olówó èrè búra. Ìkìlọ̀ mi ni.
Kò jẹ́ kó jẹ́ yìí.
Ọmọ ẹgbẹ́ mi sọ̀rọ̀ jáde, ó dẹ̀ ń pariwo kò yẹ kó já wa. Ṣé káwa lajú tiwa lẹ̀ kó wá jẹ́ pé ìwọ ló máa kọ́kọ́ pa wá ni? Ṣé wọ́n ti pé wọ́n ló ń pa everybody? Àwa ti gbọ́ details náà, wọ́n jẹ́ kó yé wa bóyá lọ pé wọ́n gangan ní ayakìlà tó pa everybody. Ṣé káwa lajú lẹ̀ kó wá pa wá ni? O mọ̀ pé ń jọ yẹn àwa favour pé ó yá torí pé àjọ wà, at the end of the day ìwọ oníwò yẹn náà. Ṣé kémi lajú lẹ̀ ọmọ ẹni tó bá yára lògùn gbé mi yẹ. Yé yé mo dáná eke ọ ọ.
Ta ni ẹ́? Níbo ló ti wá, kí ló fẹ́?
O mọ̀ mí àbí?
Mi ò mọ̀ ẹ́, mi ò dẹ̀ fẹ́ mọ̀ ẹ́.
Gbogbo bó ṣe ń sá kiri pátá, gbogbo ẹni mò ń rí.
Èmi ń sá fún ẹ? Èmi ò lè sá fúnrú wa.
Tí o bá mú vanish, tí o bá mú vanish, tí n bá fi bọ ìfọ orí ẹ, call me bastard. Come back here. Padà wá báyìí.
Wo igbá lè yan pa ẹnìkan ipa wo, ta ni ẹ gan?
Èmi lẹ sàn.
Ìwọ lẹ sọ.
Tó ti mọ̀ tẹ́lẹ̀.
Èmi náà ti múra ẹ sílẹ̀. Mo ti múra ẹ sílẹ̀. O ò lè fi mí ṣe nǹkan kan.
Mo fẹ́ kó mọ̀ wípé ẹgbẹ̀rún Sàámú ẹ̀ kò lè sàámú lọ lọ́wọ́.
Mi ò sá fún ẹ. O ò lè ṣe mí ní kankan nítorí pé igbá ni wọ́n pa ẹnìkan kì í pawó. Tábàrẹ̀ nìkan mí ní ọ̀la la máa mú. O ò tó bẹ́ẹ̀.
Ìgbà tó mọ̀ wípé o mọ ọ̀fọ̀ pa, o dẹ̀ ní oògùn kílẹ̀ tó ń sá.
Mo lé mi ò sá fún ẹ, mi ò dẹ̀ ní sá.
Tó bá Ẹ ò dẹ̀ lẹ́ẹ̀kejì, tó bá dẹ̀ lẹ́ẹ̀kẹta, ó dòkú bí tó wà ẹ́ nìyẹn.
Kò sí tó. Fi ìbọn ọwọ́ ẹ sílẹ̀. Fi ìbọn ọwọ́ ẹ sílẹ̀.
Àsìkò ti tó o, kó o dẹ̀ lè lọ.
Sammy, so ìwọ lè san. Hey, look at you wanted. Hey, you wanted criminal. So ìwọ ló ń bá àwọn politicians káàkiri. Ah, how? Why?
Ìyàwó mi, ó deserve láti kú.
Oh, No, but even at that, oh, need to take revenge. Oh, no, bó o bá fi gbogbo ẹlẹ́fọ̀ lọ́hùn. Eh, okay, kí la fẹ́ ṣe ń sìn? Bó ṣe wà ń bí ń sìn kó o safe, àwọn ọlọ́pàá ń wá ẹ káàkiri. What do we do?
Kò sígbà táwọn ọlọ́pàá yẹn ní mú mi. Kò sí pé ìdáhùn méjì kan tí mo ní mission lórí wọn tí mo dẹ̀ máa mission pé mo drop wọn. Yes.
Sami, ọkọ mi, jọ̀ọ́ torí Ọlọ́run, ṣàánú mi. Tèmi ní kò ro wo condition tí mo wà tí ẹ̀rọ tọmọ wa náà, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Àwọn méjì tó kù yẹn, fi wọ́n sílẹ̀, fẹ́ sọ́lẹ̀ fọlọ́run ọba, jọ̀ọ́.
Dìde, dìde, dìde. Ìyàwó mi, ṣé nǹkan tó fẹ́ nìyẹn? Mo ti gbọ́, mo ń bọ̀.
O ṣé, o ṣé ọkọ mi.
You are under arrest.
Cheers.
Ọlọ́run ti bá wa ṣe o.
Àtìlẹ́yìn ọ̀tá wa.
Àbúrò rí bàbá ọ̀daràn lọmọ yẹn o. Kò sọ pé òun ò pa wá. Àwa márùn.
Àpò méjì.
Àbúrò rí. Bọ̀ ká má purọ́, ó ta mọ́ra díẹ̀.
Èmi.
Ẹ̀ẹ̀mejì ló ti wẹ́ tí ò gẹ̀ tiẹ̀. Mo dẹ̀ ń wòye pé ìwọ ló kàn.
Èmi kẹ̀? Kò lè rẹ́ mi mú. Gúdúgúdú ni mímì ìfìgbà kan túra lẹ̀. Gbogbo ara kìkì ogun ni. Mo jẹun kánú bàjẹ́, mo jẹun yójú. Mo yójú.
Mo jùlọ ẹ̀yin ìyá.
Mo jẹun tẹ́lẹ̀ kú gan.
Èmi fúyẹ́ ń tèmi. Mo ti mú passport mi àti tíkẹ́ẹ̀tì. Mi ò sọ fún ẹni. Mo pòórá nìyẹn, ọ̀nà Kútọ́ ni máa gbàdé jàmá. Ó tẹ̀ mọ́ èyí tó dùn mí jù. Sórí pé olórí burúkú lọmọ yẹn. Ọlọ́run ò dẹ̀ ní súre fún ibi tó wà. Nítorí pé àwọn boys méjì tá à ń rí lò, ó tún mọ́ wọn yẹn náà balẹ̀.
Ọ̀dẹ̀ làwọn yẹn. Mo sọ fún wọn títí títí, ẹni tá a bá wí fún ọba jẹ́ ó gbọ́, ẹni tá a bá sọ fún ọba jẹ́ ó gbà lọ́rọ̀ wọn. Mo sọ fún wọn, mo ní ẹ má túra lẹ̀ bọ́bọ́ yìí, ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀ ni wọn ò dá mi lóhùn.
Wọn kó yẹn kéré. Wọ́n mọ nǹkan kan ni.
Wọ́n mú wọn balẹ̀ straight ni.
Àkíyèsí lọmọ yẹn, bàbá ńlá àkíyèsí ni.
So báwo dẹ̀ ni ọ̀túnla court ṣe ti gbáradì?
O jẹ́rìí mi.
Mo jẹ́rìí mi.
Màá ṣáájú adájọ́ débẹ̀.
Mo jẹ́rìí.
Kọ́kọ́rọ́ ẹ̀wọ̀n ẹ̀ àpò mi báyìí ló wà. Lọ máa make sure yìí pé adájọ́ dẹ́jọ́ ẹ̀ tán. Tán bá ti wá dẹ́wọ̀n gbére fún tán, màá tún sìn dé prison yẹn. In fact, màá sọ fún wọ́dà yìí pé kó fún mi kí yẹn, kí n fi ọwọ́ ara mi báyìí kí n fi tì í mọ́nú prison yẹn.
Mo jẹ́rìí.
Gbére kò padà mọ́, gbére ni láíláí. Láíláí. Ah, tí ò bá ṣọ́ra gan, máa tún fún àwọn èèyàn lówó tán máa bá a lò pa síbẹ̀.
Kó dànù síbẹ̀.
Kó kú, kó kú, kó máa bá wéré ní.
Olóhùn bá kọjá o.
Ah, ó bá nǹkan jẹ́ báyìí. Nǹkan ti bàjẹ́, àtúnṣe máa tún tò ní.
Gbogbo mọ̀lẹ́ pa mọ̀lẹ́ pa. Mọ̀lẹ́ pa, má dúró dẹ̀sán, má dúró dẹ̀sán, apàyàn mọ́.
Hello. Ah, àtẹ̀lẹ́ àná kò sí sẹ́ẹ̀. Ah, dájúdájú ló pa lọ́ọ̀yà nìyẹn o. Yes. So nelson àti bàtí ẹ̀sìn ti yẹ àwọn máa lọ sí ilé Mrs. Goriola because òun ní next target tiẹ̀. So ti gbọ́. So now now.
Má sùn sẹ́yìn, ó ti dípò ń dúró dè mí. Èmi náà ò bá ṣeré.
Mo ti mọ̀. Mo ti mọ̀ pé o máa wá bá mi. Lẹ́yìn Ìgbà tó ti pa ẹnikẹ́ni, mo ti mọ̀ pé mi ló fẹ́ gbéjà wá bá. Àmọ́ o, èmi ti lọ wádìí ẹ̀, mo ti mọ ìdí agbára ẹ̀. Ṣe báwo rè àwọn nǹkan ẹ̀, ìdí agbára ẹ̀kọ́ ẹ̀, àṣírí agbára ẹ̀kọ́ ẹ̀, ó yá. Oníyẹ̀yẹ̀ ilẹ̀ mọ́ bá wèrè.
Ṣọfẹ́gbọ̀n, ó bà mí kò bàjẹ́. Awo mẹ́ta ni mo ṣe, ẹyẹ kan ló ṣe fún ẹ, eléèmí kan léfò lásán ni.
O kàn nílé fò lásán, àti wípé bó ṣe wà, ìbọn á ràn ẹ́.
Èmi máa fi ẹsẹ̀ ara mi rìn jáde kúrò níbí ni, àti wípé mo ti lọ wádìí ẹ̀ dáadáa. Ó kéré gan. Kí ni mo wí? Ó kéré gan. Sórí eré ta ṣe lọ́jọ́ kìíní àná, eré ọmọdé ni. Àmọ́ bó ṣe wà yìí, ẹlẹ́ṣẹ̀ kan ò ní lọ láì jìyà. Gbàgbọ́.
Hands up. Ọ̀gbẹ́ni, hands up. Drop your gun. Drop it.
Ẹ tó mi mú, kò kí n ṣẹjọ́ yín rárá. Tí kò bá ṣe ohun tó dé, tí kò bá ṣe kíní burúkú tó nà lẹ́yìn, tí ó ta bá ní ká mẹ́nìyàn la máa mú.
Ẹ gbọ́dọ̀ dalẹ̀ ara yín. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ti di àgbààgbà mẹ́ta tó dúró lórí ẹ̀ta níkan oríta mẹ́ta tí wọn ò sì gbọ́dọ̀ ṣubú yakata. Ẹ gbọ́dọ̀ yára yín. Ẹ̀mí tiẹ̀ kò gbọ́dọ̀ tọwọ́ tiẹ̀ bọ́, ẹ̀mí tiẹ̀ náà kò gbọ́dọ̀ tọwọ́ tiẹ̀ bọ́. Ṣé ẹ wá rẹ̀mí ẹ̀yin méjèèjì kò gbọ́dọ̀ tọwọ́ kẹta yín bọ́, ẹ̀mí ìkẹta yín sì rì kò gbọ́dọ̀ tọwọ́ ẹ̀yin méjèèjì bọ́, torí ẹ ti jọ jẹ lórí ewé, ẹ ti mu lórí ewé, ẹ ti daṣọ olówó èrè bóra, ẹ ti dánmọ́ Ògún. Ẹ má dalẹ̀ ara yín o, débi tẹ́ ẹ dalẹ̀ Ògún, tó rárá Ògún kan gógó. Ògún ńlá ládàá méjì, àfikán ṣọ́kọ, àfikejì gbọ̀dàlẹ̀ sójú àrò. Ijó eégún dalẹ̀ ńlá ṣọ́ká lójú eégún, ijó èkó ló ti dalẹ̀ ní tí sùn lórí èèpẹ̀, òjò aláàmú ti dalẹ̀ ní tí lérí ìwòsàn yìí, ìwòsàn yìí ká tí ò tí ì rí sọ. Ẹ mọ́ dalẹ̀ ara yín o, torí ẹ ti jọ jẹ lérewé, ẹ ti mu lérewé, ẹ ti daṣọ olówó èrè búra. Ìkìlọ̀ mi ni.
Gbogbo mọ́lẹ̀ pa mọ́lẹ̀ pa.
Move.
Gbogbo mọ́lẹ̀ pa mọ́lẹ̀ pa.
Move.
Má dúró dẹ̀sán, má dúró dẹ̀sán. Apàyànmọ́ làwọn ò fẹ́ kú. Finájọ́ra ẹ kó tó fi jòyàn, bóyá wàá mọ bó ṣe máa ń rí. Ayọ̀sùn ọ̀tá ló máa rọrùn. Ìkà ò fẹ́ kú ta ló máa rọrùn. Ó rán ká lọ́rùn kó rán ní lọ́rùn. Tásìkò bá wá tó pákórè ẹ̀san. Wọ́n máa sọ́sọ́ tún, wọ́n máa sọ́sọ́ sí.
Good afternoon.
So, thank you for the outing.
You're welcome. Anyway, do you think your mom is gonna be cool with me?
Sure, she's welcoming. She doesn't have any problem. Abi Tiwa Lola?
Well, she doesn't have any problem, like you said, but don't you think it's a little bit too early?
Oh, no. See, just listen to yourself. Ìwọ náà sọ pé ó early. Lóòótọ́ ó early lóòótọ́, àbúrò ẹni ẹ̀gbọ́n ni ẹ́. Ìwọ ló yẹ kó kọ́kọ́ marry káàbúrò ẹ̀ tó marry. But tó bá jẹ́ pé bí mo ṣe ń sọ láti jọ ẹ̀, òun gbọ́ ni. Bàbá ṣe ṣe nìyẹn, but kò wá ti bọ̀ nísìn. Ọjọ́ tẹ́ bá fẹ́ ṣe, ọjọ́ táàbúrò ẹ̀ bá fẹ́ mú ọ̀rẹ́ mi wálé, kákú ṣe once. You understand? Ó ní ọ̀rẹ́ mi kan tá a tẹ̀ ṣe tiwọn náà bẹ́ẹ̀ njọ́ kan, ẹ̀gbọ́n àtàbúrò lọ́jọ́ marry njọ́ kan náà, ọ̀rẹ́ mi ọ̀tọ̀, òun náà dẹ̀ mú, you understand? So.
Excuse me, please. Don't even go there, okay? Kí ni problem wọ bàbá yìí? How many times ni mo ti sọ fún ẹ pé kò yé máa bá mi sọ trash yìí mọ́? What are you feeling like? Ọjọ́ tí wọ́n bá ṣe kíni kó o ṣe kíni. What? Please.
Calm down. Calm down. Calm down for him. Okay. Má bínú. Sorry.
I'm really sorry, Felix.
Nǹkan tí mo kàn try láti sọ ni pé bóyá kẹ́ fúnra yín ní time díẹ̀ kó tó di pé ó máa mú ẹ wá mọ̀ mọ̀ sí. Do you get what I'm saying?
Okay, don't worry, we'll look into it. We'll see what we can do about it. Okay, don't worry. We need to go now, so we'll see you guys later.
This guy is such a funny guy. A lè ṣe lọ́tọ̀ọ̀tọ̀.
Ẹ ń dábọ̀ ọmọ rẹ tòmí lọ́jọ́ rí ó sọ fún tí lọ àyànga. Get out! Ó dà wá jọ ẹ lójú black lady mara.
All right.
All right, bye bye.
See you later.
Ṣé àmọ́ ìbínú sùn?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé dédé etí ẹ, dédé ọ̀rọ̀ mi, dédé ọ̀rọ̀ ni nfẹ̀ ti gbọnulé, ṣé ètò ètò ni? Mi like wàhálà ṣé mo sọ fún náà tí lọ látànà ṣí iye wọn tó ń jáde náà rẹ kọ́ńbẹ́sì bragi kọ́ńbẹ́ bragi wọn bragi náà tààrọ̀ sọfọ ìmúṣẹ́ máa jẹ́ kí wọ́n jáde ìgbà tí wọ́n jáde aago mélòó wọn lọ ìgbà tí wọ́n wọlé ṣé wọ́n jẹun sùn lánàá ṣé mi náà ṣé inú ẹ̀ máa jáde ṣèbí wọn àti sọfọ sọfọ wọn lọ́bọ̀ kan àti sọfọ wọn ní padà dé. It's not good.
Ìjẹ̀bú, calm down. Ah, ó dẹ̀ ní sùúrù o. Ìgbà tá a jáde lánàá, àmọ́ páàní wálé wá sùn. Ibi tá a lọ, ilẹ̀ ti ṣú jù ń bẹ̀. Á dẹ̀ wípé òkè ká sùn sọ̀n ká má fòrùn rìn.
Then you give me a call, you give me a call. It's very simple. Àbí ìwé bá sọ fún òun nìkan kàdé ojoojúmọ́ ló ń ṣe Instagram, ló ń ṣe Facebook, ló ń ṣe WhatsApp, àbí wọ́n mi tútù dán.
Jọjọjọjọ, ṣáájú ọmọ kékeré ni.
Ṣùgbọ́n there you go again, there you go again, ọmọ kékeré o ti di flower wọ́n ti mú rẹ̀ dátẹ̀yìn wọ́n ti àǹtẹ̀ ẹgbẹ́ yìí wo Instagram wa ó yá Instagram tún yà fi sọ mi nìgbòjú náà mi nìgbò Instagram rẹ̀. How many follower náà ṣé o ní follower 120 ni? Oh, ẹni rẹ̀ ti post 100 picture ẹ máa bọ́ ẹ sọ̀rọ̀.
Okay, má bínú, we are sorry, okay? Ṣé mọ́mì wà nílé?
Wọ́n wà nulẹ̀ kẹ́lá yanjú ẹ̀ ẹ̀jẹ̀ kí wọ́n mọ̀ sọ̀fọ̀ Ìjẹ̀bú it's not part of our going out yesterday. Ẹ sọ̀rọ̀ wọn kàn jẹ́ kọ́mọ̀.
All right, we'll do that, okay?
Then you do that. Ẹ má jẹ́ kó máa clear ridiculous fún ẹ gbọ́.
No problem.
Òun rẹ̀ yẹn, òun rẹ̀ yẹn Instagram ẹ mọ̀ ju Instagram lọ. Ó tún ní PhD nínú Instagram. Mo mọ ẹ ó yá ẹ follow àmì lónìí, follow àmì lónìí. Ó ní 2005 follower. O ti post picture 100,000. Ó yá nínú follower wọ́n tẹ̀lé rẹ̀. Àbí wọ́n jẹ́ Hushpuppi, àbó jẹ́ Two Face, àbó jẹ́ Ọlámìdé.
Hello, mommy.
Don't hello me.
Hello, mommy.
No. Ṣọlápé, I have told you several times that number. Ipe as long as tó bá wà under my roof, àṣẹ mi láti máa hold.
Mọ́mì, kí ni nǹkan tá a ṣe báyìí?
Ẹ̀yin méjèèjì ẹ lọ látànà. Ẹ Fèmí nìkan sílẹ̀ nínú ilé. Ó tún máa rìnrìn ẹ ò dá rìnrìn ẹ, ó tún mú handbag dání.
Mommy, ṣé mi ni handbag ni?
Okay, now I get it. Torí pé àwa méjèèjì ajáde inú ilé látànà, àfẹ̀yìn nìkan lẹ̀ sínú ilé, lẹ ṣe ń bínú sí wa bẹ́ẹ̀. Okay, we're sorry.
Sorry, mommy.
I be sorry for you. Ẹ ta ni ẹni tó drop yín nínú mọ́tò?
Oh, Felix ni òun àti ọ̀rẹ́ Felix yẹn, boyfriend ọmọ yẹn ní Ṣọlápẹ́.
Ṣọlá.
Yes, mommy.
Boyfriend.
Yes, mommy, and he wants to meet you.
Ta ló meet ta ni? Meet you. Mo máa ń sọ fún yín o. Ìrírí làgbà ẹ̀yin ọmọdé yìí. Ìrírí báyìí òun làgbà. Ó yẹ ìjókòó, I want to tell you a story.
I want to tell you a story. No be story, oh. Ah, oh, mommy. Ah, I'm so tired, eh? I need to go back to my room. Maybe she needs the story. You can tell her. Hmm?
Ah, well, mommy, maybe you should keep the story till further notice, okay?
Eh?
A máa gbọ́ lọ́jọ́ iwájú.
Bẹ́ẹ̀ ni màá rà wọ̀. Ṣé mi ni I should keep the story till further notice? Ẹ máa gbọ́ lọ́jọ́ iwájú. Ìyẹn náà ní I had a long day. I'm tired, I need to go. Ẹ̀yin méjèèjì àbí? Ah, ah, Ọlọ́run bá mi.
I'm serious. You are my joy of inestimable value, I'm telling you. I'm telling you, you're the reason for my existence, that's the truth. Huh? Really? How can I possibly lie about that? I'm telling you, this is how I feel. And I'm telling you from the bottom of my heart.
Ṣọlápé ńkọ́?
Oh, all right. No, I'm in my room. Oh, okay, bye. I'll be later.
So gbogbo ọ̀rọ̀ tó ń sọ látẹ̀kàn kò ṣèmi ló ń bá wí. Èmi náà ṣáà ń wò bẹ́ẹ̀ pé ọ̀rọ̀ yẹn wà expensive fún mi náà.
Ìgbà tó ti mọ̀ bẹ́ẹ̀, kí wàá lẹ́jọ́ wèrè tó ń ro.
Jọ tó yọ lọ, ṣé mo kì í ṣe obìnrin ni?
Ẹ obìnrin ní ẹ, obìnrin yàtọ̀ sóbìnrin. Inú ìwọ náà wo rẹ kó wá wo ọ̀rọ̀ tí mò ń sọ, ṣé ó tálì pẹ̀lú ẹ̀, ṣó bẹ́ẹ̀ lọ? Ọ̀rọ̀ yẹn àti ìwọ ẹjọ́ bára yín mu.
Jọ, kí ló ṣe mí?
Kí ìrìn jẹgbẹ́ ni.
Kí ló ṣe mí tó lè sọ̀rọ̀ yẹn fún mi?
Ó ṣí lọ́jọ́.
Kémi kó ṣì lọ. Ojú ẹ̀ ti wálẹ̀ àbí ó ti ṣe nǹkan tó fẹ́ ṣe, ojú ẹ̀ ti wálẹ̀. Ó lè ní kó ṣì ń sìn.
Parẹ́ ẹ̀dá.
Wàá tún wá. Wàá tún pè ó, wàá tún wá.
Àtúnwá lorúkọ mi ń bá pè ẹ̀ wá tú àwọn bí ẹ̀dá kó má.
Àní wàá tún pè, wàá tún wá.
Ẹ ìwọ náà tún wà. Kí ni wèrè?
Mo tẹ̀lé wá sílé ẹ̀ mọ́, Ọlọ́run ní jẹ́.
Ẹ bó bá wálé àpàdé ń bò mí wọ́n wèrè.
Dáadáa.
Ah, all right, baby. I love you too. Oh, I will call you back. My mom is there. Oh, gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ lẹ́ ń gbọ́ àbí?
Ibo láyé yìí ń lọ gangan náà? Ẹ kò tiẹ̀ wá sí respect kankan fáwọn òbí yín mọ́. Ẹ tí ẹ kì í wò pé àgbàlagbà lélẹ́yìí o, ẹ jẹ́ ká pọ́n wọn lé. Kí ló ń ṣe ẹ̀yin ọmọdé yìí náà?
I'm sorry, mommy.
Ah, you are sorry. Mo dúró, o tún sọ̀rọ̀ nípa love. Kí ni ìwọ mọ̀ tó jẹ́ love kan?
Mommy, I don't know. But all I know is I'm in love, mommy.
Ìjọ́ wo gangan ni mo bí àkàrà ẹ tí àkàrà ẹ bímọ? Wo, láti èní lọ, I don't want to hear anything about love in this house again.
Okay, mommy.
Ah, ah. Ah, ibo lè tí love ìyá yín dé tẹ́ love ọkùnrin kan ta? Kúrẹ́ lọ. Kí ló dé táwọn ọmọ yìí ò fẹ́ gbọ́n wọn? Wọ́n ṣe ya létí lápá báyìí. Ah, Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ gbọ́.
Workers labor under poor working conditions. But the consumer buy at high cost because of the complicated distribution patterns. Mo lérò wípé tí a bá kọ̀ mú àwọn kankan mọ́ iṣẹ́ tiwa bíi coffee, tropical fruits, àtàwọn nǹkan míì tó yẹ pa lè fi ṣe ju àwọn tó kù wá lọ. Mo believe ká máa wà okay.
Yeah, it sounds like a very good idea, but I'm thinking profits yẹn máa wà down. I'm going to be down on profit, but.
Mo mọ̀, àmọ́ tí a bá fẹ́ jù wọ́n lọ, a gbọ́dọ̀ ṣe jù wọ́n lọ.
Okay.
Hotel business require serious efforts to improve the company image. Mo believe pé tá a bá lè ṣe, wọ́n máa wà okay.
It's okay. I've told that later then I'll let you know.
Ìwọ ó sọ ara ẹ di Ọ̀yọ́ ayọ́mọ́lẹ̀ kalẹ̀ àbí? Gbọ́nà, kí ni ìtumọ̀ kàtìkàtì rádaràdà tó ń bá mi dánwò lẹ́nu ọjọ́ mẹ́ta yìí?
Romoke. Romoke, what is your problem? At least apply some sense, okay? You can see I'm in a meeting. No, that could did wow then really.
Excuse you? Who is ranting? Okay. So nǹkan tí mo bá ẹ sọ kò sí sense nínú àbí? Is that what you're telling me?
That's the truth. Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ pé mi ò ṣe mọ́, so gbogbo all this ranting you're doing, I don't understand it.
Oh my God, very very soon àwọn ọmọ ẹni tó rant. Gbọ́nà ọlọ́gbẹ̀rẹ̀. Ṣorí bí mo ṣe wà yìí. Tí mi ò bá tí sọ fún ẹ pé ó so mi. Tí mi ò bá tí sọ fún ẹ pé mo ti lò ẹ tó mi ò ní ìdẹ mọ́. Mo rí pọ̀ rí ìjà láṣàbà bẹ́ẹ̀ kó tó sọ fún mi pé ò ṣe mọ́. Anyway, tí o bá fi lè pẹ́ kó tó bá mi nulẹ̀ yẹn, kó wá fún mi ní nǹkan tí mo fẹ́, tí bá padà bọ̀ wá bá ẹ níta.
Bọ́gìrì ò lànà ọ́, aláǹgbá ò lè wò ògiri.
You know you have.
Bọ́gìrì ò bá lànà wò, aláǹgbá ò lè wọ́ bẹ̀ dandan ní. Bí a bá ṣe ra ẹni, ká pera ẹni ní.
Àìwá, ẹ káàsán.
Kó má bàa dìjà.
Àǹtí, what's up now? Túndé lorúkọ mẹ́jọ, ṣé mo lè mọ orúkọ yín mọ́?
Tó yẹn, báwo ni iṣẹ́ wa pàṣẹ ìrojò ṣá. Sísí mi.
Sorry, sweet. I'm so sorry. I am really, really sorry. Ṣùgbọ́n má bínú jọ̀ọ́. I'm so, so sorry.
Ẹ bọ̀, kí ló dé tó fi pẹ́ tó tó yìí náà?
Má mo láti tidy àwọn kankan lọ́fíìsì mi kan lè bọ́tà báyìí. Má bínú ṣùgbọ́n I am really, really sorry.
Ẹ wo, anyway, ẹ wọlé kẹjẹ ká máa lọ. Ẹ má yẹ káwọn ọpọlọ tí ò ní ìwò kankan máa ṣẹ́gìrì sí ọ̀la.
Ah!
Kò jẹ́ kí nuisance kankan máa wá tọ́ sí ọ̀la.
Ọpọlọ, ọpọlọ. O ti kúrò nítorí kò ti máa sáàbù oúnjẹ ní cafeteria, òun tí ò sì kiri inú ọgbà mi. Ọlọ́run ṣe big boy. Kí ni ẹ? Ìjọ yàtọ̀ sọ́pọ̀ lọ.
Wo, ọjọ́ tíjà bá ti gbọ́gbọ́n ọkọ̀, òun lọ́rùn ti wọ̀ mọ́. Ah, mo jẹ́rìí àbúrò tí mo ní. Lóòótọ́ wọ́n máa ń wá lọ́tùn lósì, àmọ́ òun lásán ló máa ń jẹ́ wọn. Tó bá dẹ̀ ti di pé wọ́n ti bá tiwọn lọ tán báyìí, kò kí ń fún wọn ní follow up.
Ah, ẹ wo, inú mi dùn láti gbọ́ ọ̀rọ̀ báyìí. Ẹ̀yin lẹ máa jọ ẹ bá mi put more effort kẹ́ make sure pé kò wojú ẹnì kankan o. Torí bó ṣe wà yẹn, ojú kan ẹ pa ojú kan eré ni o. Ìyìn ní nǹkan kan mí síbí kan.
Ìwọ náà wàá ṣe gbogbo nǹkan tó máa ṣe pápápá. O mọ̀ wípé nǹkan tíyàn bá fi sílẹ̀ lẹ́nu ewúrẹ́ ń tó.
Ẹ wo, ẹnu ewúrẹ́ ò tiẹ̀ lè tó eléyìí, àbí tí n bá máa jó àmà sí lẹ́nu.
Ẹ ṣe gbogbo nǹkan tí wọ́n bá fẹ́ ṣe pápápá.
Mo kò gbé náà ṣe.
Hello, baby.
Dání mọ́.
Ó ga jù. Yàwó yàwó. Yàwó ìyàwó.
Ọkọ jọ ọkọ ẹ̀ ni.
Ó lágbára.
Thank you. Ní ọmọ ilé lọ́rẹ̀ mi wá.
Hope my sister is not boring.
No, at all. She's been wonderful.
Lẹ́nu ẹ̀, èmi boring? Nígbà tí mo ti ń keep company ọkọ ẹ̀ látara àbí kò sí wàhálà. Àti ìmọ̀ nǹkan tí mọ́mì ń ṣe gan nínú ilé tí wọn ò bọ́ ta.
Àchífù wọn náà ni. Ojú ò ṣe kan ilé àná la wá.
Ó tiẹ̀ lè kọjú, ṣé wàá wá sílé ìyá ìyàwó ẹ̀, ó wà nínú oko tó lọ.
Èmi ò mọ̀ pé mo ti fi ọmọ fọ́kọ, pé mo ti dìyà ìyàwó. Ẹ gbọ́, ẹ má kí mi.
Wo, ìwọ àti ìwọ, tálejò yín bá ti lọ tán, ẹ pè mí. I have a story to tell you.
Ok, ìgbà tí Felix wà lọ́tọ̀, story wo ni mọ́mí sọ fún yín?
Ah, mọ́mí, wọ́n ò sọ story kankan fún wa, wọ́n kàn advice wa náà ni.
Oh, really? Mothers. Kò sí kan tí wọ́n lè fi ìyàwó, mothers are golden. You sure you're fine? What's out? Mo wo battery level ẹ̀ ni. Ah. Ah. Ó ṣá prapra. Yeah, baby.
Ó ga ọ, ẹni lórí tí ò ní fìlà lọ́rùn ẹ̀. Èmi tó jẹ́ wípé àwọn èèyàn ń bẹ̀ mí, wọ́n fẹ́ kí n gbé ara mi wá bá wọn. Mi ò kẹ́ ń pa wọn, mi ò tiẹ̀ dá wọn lóhùn. Mo wá gbé ara mi wá bẹ̀ ẹ́. Wo mi látòkè dé sàlẹ̀ náà. Èmi slay mama, èmi pepper dem mama, ó wá ń fún mi ní attitude. Kí ló ń worry ẹ̀?
Owó gbogbo ẹjọ́ tó ń ro yìí ò bà mí lára mu. Ebi sílé màmá ló pè ẹ́, wọ́n dẹ̀ ń bẹ́ ẹ̀ ń ta. Ẹ lọ gbé bá wọn kẹ́dọ̀jẹ́ ṣe yín tó bá wù yín. Èmi lèmi ò ṣe mọ́, I am no longer interested.
Kò sí nǹkan kan tó tán, kí ló ń worry ẹ̀? Ó dá, mo mọ̀ pé kò ń ṣe dandan ni, but nǹkan tí ò yé ẹ tẹ́lẹ̀, mo fẹ́ kó yé ẹ. Sórí mo ṣe wà ẹ́, aláàánú ẹ̀ ni mo jẹ́. Oh yes, Ọlọ́run dídì rán mi bí áńgẹ́lì wá sínú ayé ẹ̀.
Láti wá ṣe kí ni?
Láti wá ká gbogbo oògùn òṣì tí Ṣọlá pé ọmọ àlè yẹn ṣe fún ẹ, láti wá ká kúrò lójú ẹ.
Anybody tó ṣògùn Kí ni ìyàwó tó mọ́wọ́ lọ?
Ó dẹ̀ gbára jù. Ó dẹ̀ gbára jù náà, kí ló ń ṣe ọ̀gá dé?
Kòró jàre.
Kí ni Jẹ lánàá jẹ kí nǹkan tó ń jẹ tó ń dùn ẹ́.
Kí ni gbogbo yẹn? Kówó jọ.
Wá, ó jẹ́ ìṣẹ́ fẹ́ẹ́ kó dùn ẹ́.
Jẹ́ kórìí ẹ̀ pé ó bẹ̀rẹ̀. Ó bẹ̀rẹ̀ o.
Kí ni? Kí ló ń ṣe ẹ́?
Oṣù tí ní sìn.
Kí ló ṣe?
Ọ̀gá Ìṣọlá pé ló dé yẹn.
It's better wo ṣó yí pé Wà yẹn, á mọ̀ pé Diona ló wà ń bí.
Diona òṣìwò, kí ló ń sọ lẹ́nu tí ó dùn yín náà? Ṣé o fẹ́ da relationship mi rú?
Ọmọ, forget relationship, kò ní dábìyà lájà relationship. Èmi Diona rẹ̀ mi ìyálé ni ló wá rí ẹ̀.
Ó jẹ́ kó yẹ pé o gbọ́ ọ, máa tú èrè lẹ́fẹ̀ẹ́ o.
Stop. Baby.
Kí ló ṣe náà? Kí ni gbogbo eléyìí tó ṣe? Ah, ó bẹ̀rẹ̀ o.
Sorry, who are you?
Actually asking you who you are.
You're standing close to my fiancé.
Oh. So it's you. Eh? So ìwọ ló jẹ́ kó ráyè tiwa má bì? Eh? Ìwọ ló jẹ́ kẹ́gbọ́n mi ráyè tèmi má bì?
Oh, I'm so sorry.
You had better be.
Anyway, nice to meet you.
Oh, nice to meet you as well.
I'm so, so happy for both of you, seriously. But kíní kan wà ní o, gbogbo nǹkan tó yẹ kó ṣe, èmi ni mò ń bẹ́ẹ̀ ṣe. Ìwọ náà wò ó sìn. Aṣọ Felix ni mò ń kó lọ fún dry cleaner. Ó mọ̀ pé iṣẹ́ ẹ̀ ni. But it's alright, I'll do it for you, no problem.
Thank you.
I gotta go actually. Yóò mọ̀ pé mo ti ń lọ kó tó dìbò dé. All right. Okay, darling, nice to meet you. Yeah, bye.
Sọ fún mọ́ sí pé èmi máa padà pè wọ́n.
All right, and mo ti gbé ẹ̀gbọ́n mi, no wahala.
Ayé lè yẹ sá fún wọn o. Bónílé ò fura, ó lè ní ẹ̀kọ́.
Ọ̀rọ̀ Rónkẹ́ ó ti di egungun ẹja tó jẹ́ mọ́kàn tó máa ṣe sí. The only thing tí mo rò pé ó lè ṣe ni wípé kó sọ fún Ṣọlá pé kó jẹ́ kó mọ bó ṣe ń lọ, kó jẹ́ kó mọ̀ pé ex ẹ ni.
Irú kí ló ń sọ lè? Irú kí nìkan tó ń sọ yìí? Ó máa rí mi bí onírọ́ ni màá.
Oh, tó bá wá rí ẹbí onírọ́ ǹsìn, ó fẹ́ kó jẹ́ pé later ló ṣe máa rí ẹbí onírọ́. Ìgbà ilẹ̀ ṣe máa dàrú pátápátá tẹ́ni mọ̀kàn tẹ́ máa ṣe sí mọ́ àbí. Idiot tó kó aṣọ ẹ lọ tó sọ̀rọ̀ ìdíje dry cleaner ọ̀sán gan, ó ní lọ gbaṣọ lọ́wọ́ ẹ̀.
Ọ̀rọ̀ ẹ máa ń jọ mí lójú ń gbà mí. Mo ń sọ pé mò ń wá wé bí mo ṣe máa avoid èèyàn. Ìwọ tún ní kí n lọ gbaṣọ lọ́wọ́ ẹ̀. Kó máa kó aṣọ lọ. Kò sí nǹkan tí mo fẹ́ máa ṣe really.
Wá, Ọlọ́wọ́ akọ àmọ́ ṣe. Báwo ni ẹ̀gbọ́n ìyàwó ẹ̀ tí mo ní kó bá ń bá sọ̀rọ̀?
Irú kí ló máa ń ṣe é tí rádaràda kún ọwọ́ ẹ̀ báyìí? Ah, ṣé òun ta ni? Kí là ń sọ, kí ló ń sọ? Àìtí kúrò nínú nǹkan, o tún sọ̀rọ̀, o tún sọ̀rọ̀ mi. Ó dẹ̀ jẹ́ ká yọsẹ̀ kúrò nínú nǹkan ká tó kẹsẹ̀ bọ́bù mí nà. Ọ̀rẹ́ máa ń jọ mí lójú ń gbà mí. Ah.
Ẹ̀ bọ̀ ṣíyẹn ti tó kò sọ̀rọ̀ sí mi lórí kọ́bọ̀kọ́ bá Báyọ̀ sọ̀rọ̀ lásán pé kó Báyọ̀ fẹ́ni sọ̀rọ̀ ó tán ló ti ń sọ̀rọ̀ sí mi báyìí. Èmi ni mo kúrá dáadáa kiri.
Ó ń ta ni.
Kò sẹ́jọ́ lọ́wọ́ ẹ̀ tó bá ṣe ti ya wọn tó ń ṣòṣì tó ń ṣe bálabàlà mọ̀ pọ̀rọ̀ yín bá ti sí ìwà lè ráyè tèmi náà wà lè bá mi fẹ́ sí tọ̀dọ̀ mi náà.
Ìyẹn tí ó bá ń ṣe pé wọ́n gan ní problem, ó ṣe jẹ́ bí tèmi wà níwọ̀ náà fẹ́ jùmọ́.
Wẹ́ kò sí wàhálà jàre.
Jẹ́ kọ́rọ̀ mi kó yé o. Èmi ò sọ wípé kò sí ìfẹ́ o láàárín èèyàn sí èèyàn. There is love. But ṣé orí kò nǹkan tó jẹ́ ìfẹ́ láàárín ọkùnrin sóbìnrin kò sí. Because immediately tí kan wọn bá ti dìde báyìí, ìfẹ́ yẹn ti di tẹlòmíì. Ó ti ìfẹ́ yẹn ti bá tòun lọ títí tẹ tó wà bí náà ó ti kọjú sẹ́lòmíì. That's it.
Mm-mm. Mommy, I disagree with you. Ṣẹ́rí tí ìyẹn bá ti ń ṣẹlẹ̀ láàárín gbogbo èèyàn, kò ń ṣe pẹ̀lú Àfọlábí mi. As in, ṣẹ́rí ìfẹ́ tó wà láàárín mi àti Àfọlábí, ó unique gan ni. Kò ń ṣe ordinary one. Ṣé ó ti yé yín? We love ourselves so much. Débi wípé bó ṣe wà yẹn, mo lè sọ nǹkan tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Honestly.
Oh. Ó dáa, kí ni Afọlábí tiẹ̀ yẹn, kí ló ń ṣe right now?
Okay. Presently, Afọlábí mi ó máa máa ka ìwé fún professional exams ẹ lọ́wọ́.
Enjoy.
Ah, ó kọjá díẹ̀. Àwọn kan náà yẹ kó máa pè ní signing. Ah, ó try, ó try. Ìṣojú ìjẹ́ lọ. Ó try, but I'm really impressed. Hold on. Ah, ó ṣe é gan. Ah, bọ́lá. Ah.
Mọ̀mí ṣe tí wàá mọ another thing tó wà so exciting àti tó wà amazing, òun ni pé ká tó rí bí 5 to 10 minutes sísìnyí, he's gonna call me.
Ọkọ̀ tí tán, ó kú kú nìbọn rò. Ah, ó kú nìbọn rò.
Mo ṣọ́ọ̀ṣà.
Excuse me.
Whoa. Honestly, I'm okay.
Èèyàn kan tọrọ ẹ̀ jẹ́ bí ìyá àbèjì.
Mommy, see. He's calling me. Hello, baby.
How are you, babe? Well, okay. Mo ṣẹ̀ṣẹ̀ kàwé tán ni. No, no. Màá lọ sí library, màá lọ get the other book, the other subject tí mo sọ fún ẹ. So màá lè prepare for now. No, it's alright, it's all good. It's all good. Appreciate it. Yeah, I love you more. Bye. Ah, what?
Tani? Ta ni ẹ?
Someone.
Someone, ẹni yẹn olórúkọ.
Ó ní ta ni ẹ, mo ní someone àbí kí tó tó ṣẹlẹ̀?
Someone.
Someone ní jàre, má ní mi lára jàre, pé wo ni àti ní nice moment àti wà happy kan máa fi wọn kéré bá wà pé tiẹ̀ bẹ́ẹ̀ ni pé kí ni. Ok, kí ni? Èmi náà tẹ́lẹ̀ ṣe pé bóyá.
Ṣé orí burúkú lọ jẹ òpònú? Kí ló ṣe ìtì ọ̀tí ẹ tí mo kàn ní kí máa yọ́nu kí máa manage tẹ́lẹ̀? Tó bá ní káwọn boyfriend náwó sókè, olóṣì ẹ̀ tí wọ́n náwó sókè, ó lọ ṣe àrùndì. Ìtì ọ̀tá rẹ̀. Kí ló ṣe dìdìrín ele? Mi ò ṣàbúrò ìtì ọ̀tí yẹn o. For your information, girlfriend ẹ̀ ni mo jẹ́. Ó lè ṣe wá yẹn. I am done with him because ó ń lògùn fún mi tẹ́lẹ̀ mi, ojú mi ti là, mi ò ní ìdẹ̀mọ́, so you can have him. Ẹ̀yin wèrè méjì olóṣì orí burúkú.
Tell me what's going on here.
I can explain.
Now explain!
She's not my sister.
So, she's your girlfriend?
She is not my girlfriend. She's my ex. So bó dẹ̀ ṣe lọ yẹn, wọ́n bí aláya ẹ̀dá kó tó padà sí bíbá yìí. Just calm. I will explain everything to you.
Do you know what? I hate you!
Lọ́kọ̀láyà o, ẹ̀fẹ̀ yìí kọ́gbọ́n o, mọ́gìrì ò lànà ọ́.
Inú mi dùn pé kò pẹ́ jù kó tó yẹ. Ẹ̀yin lẹ ń gbọ́kùnrin lé, ọkùnrin ò ṣe é pọ́n lé. Wọn ò ṣe é gbé gẹ́gẹ́gẹ́.
Ó máa ń sọ fún mi ní gbogbo ìgbà pé òun love me and that he can't be without me. Why tó ṣe máa ṣe irú nǹkan báyẹn fún mi? Gbogbo nǹkan táfọlábí fẹ́ ni mo máa ń ṣe fún un. Gbogbo nǹkan ni mo máa fi tẹ́ lọ́rùn. Like, what more does he want?
That's your first lesson. A woman's best is not enough for a man. Nítorí wípé ibi tí tiẹ̀ ti tó ti end báyìí ní tẹlòmíì ti bẹ̀rẹ̀ lọ́dọ̀ ẹ̀, and that's why they are polygamous by nature. See, ṣó ti wá rí, ṣó ti rí pé kò sí nǹkan tó jẹ́ ìfẹ́ báyìí? Because they can't do with only one woman. They can't deal. Ah. Gbàjà pẹ̀lẹ́, káàbọ̀. Wo, o ti gbọ́ nǹkan tí Fọlábí ṣe fẹ́ gbọ́n ẹ̀. Ó ká obìnrin pẹ̀lú ẹ̀ nínú ilé. Ìwọ kọ́ ni mò ń bá sọ̀rọ̀ ni.
Mọ́mí, ọkùnrin ò ráyé wá o. Ẹ̀ẹ́dẹ̀ bírí pé mo ká Felix pẹ̀lú obìnrin mi nínú ilé tó dẹ̀ fi ń yé mi nígbà àbúrò òun ni. Whereas girlfriend ẹ ni.
Ah, wọ́n ti fọkùnrin hàn wọ́n náà.
Ó tiẹ̀ dá bẹ́ẹ̀. Ṣé ti rí pé kò sí nǹkan tó ń pè ní ìfẹ́? So now, are you ready to hear my story? Ah. Lẹ́yìn ìgbà tí mo ní ìjákulẹ̀ pẹ̀lú ọkọ tí mo kọ́kọ́ fẹ́ ní ìgbéyàwó mi àkọ́kọ́, mo gbìyànjú, mo fẹ́ ẹlòmíì. Ìgbà tí mo tún máa fẹ́ ẹlòmíì, same thing náà ló ṣẹlẹ̀. Ah, ẹlẹ́ẹ̀kejì yìí gangan, ó fẹ́ lè la ẹ̀mí lọ.
Ẹ gbà mí, ẹ gbà mí o, ẹ aládùúgbò, aládùúgbò, ẹ gbà mí o, ẹ gbà.
Madam, ẹ ti jí. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé, ọdún pé.
Ẹ wo, èmi ni mo drive yín láti hospital délé. Ó dàbí pé abẹ́rẹ́ tí wọ́n fún yín yẹn ló ń kún yín lóorun ló jẹ́ kẹ́ weak.
Ẹ ṣé, mo dúpẹ́, mo appreciate ẹ.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé.
Báwo wà lára ń sìn?
Mo ti better.
Ah, Olúwa ṣeun.
Ẹ̀yin náà lè máa lọ lé sí kẹ́ lè lọ rest.
Èmi ò níbì kan lọ. Ah, ibi lèmi máa wà tẹ́ máa fi wà okay. In fact, nǹkan tí màá tún ṣe ni wípé tẹ́ bá tó sùn tọkàn yín balẹ̀ dáadáa, mo lè máa lọ lé ńgbà yẹn. But for now, ẹ jẹ́ kí n wà pẹ̀lú yín.
Okay o, ẹ ṣé o.
Ẹ ní oògùn yìí láti lò lálẹ́, so bóyá kẹ́ wá nǹkan jẹ kẹ́ dẹ̀ lè lò.
Ẹ ṣé, ẹ ṣé, èmi náà rà láàánú ojú ò ní tì mí. Ẹ kú àdúró tì, thank you very much. Ojú ọlá pé lórúkọ.
Ojú ọ̀la pé.
Ó ní Olúsọjí ni òun jẹ́. Gẹ́gẹ́ bí aláàánú tó jẹ́ sí mi, mo mú un lọ́rẹ̀ẹ́. Àmọ́ èrò míì ló wà ní ọkàn Sọjí sí èmi.
Yorùbá ní tá bá pẹ́ lórí mi, èṣìkèṣì máa ń bá ní níbẹ̀. Ǹdẹ́jọ́ jọ ń torí Ọlọ́run.
Ọ̀rẹ́ ò yé mi o, I don't understand.
Ojú ọ̀la pé nǹkan tí mò ń gbìyànjú àti sọ fún ẹ ni pé nǹkan tí ó wà lọ́kàn mi, mo fẹ́ kó tètè bá mi gbọ̀rọ̀ mi yẹ̀ wò, kó consider mi, kẹ́lòmíì má dé, kó má lọ jẹ́ pé same thing tó wà ní mind mi ló máa wà lọ́kàn ẹnìyẹn náà, tí wàá sáré wá jẹ́ ẹnìyẹn ní o. Ó máa dùn mí, ó dẹ̀ máa dùn ẹlẹ́dàá mi yẹn, mo ṣe ní kó consider mi jọ.
Ọ̀rẹ́ ò tí ì yé mi o. Ẹ but firstly, kí ni kí n fi ṣe é lálejò?
Ìwọ, your love, yes, ojú ọlá pé mo nífẹ̀ẹ́, tó bá ní fojú pé tálíkà ni mi wò mí, mo nífẹ̀ẹ́ gan ni. In fact, mo nífẹ̀ẹ́ débi wípé mi ò kí ń lè sùn látìgbà tí mo ti meet ẹ.
Tí n bá ti ń rọ̀rọ̀ ẹ báyìí, mi ò kí mọ bó ṣe máa ń ṣe mí. Jẹ́ kí n bẹ̀rẹ̀ ìgbésí ayé mi pẹ̀lú ẹ̀. Àwọn òbí mi ti ń sọ̀rọ̀ pé kí n lọ fẹ́yàwó, pé mo ti ń dàgbà, kí n lọ wá nǹkan ṣe sí. Jẹ́ kí mi àti ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ìgbésí ayé wa ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ báyìí. Jọ̀ọ́ nítorí Ọlọ́run ọba, I love you.
Sọjí. Ó fi ìfẹ́ hàn sí mi ní gbogbo ọ̀nà tó mọ̀.
Ṣé ẹ̀yin náà wá fífẹ́ hàn sí padà?
No, I turned him down. Until one faithful morning tí mò ń jáde lọ.
Lọ́kọ̀láyà o, ẹ̀fẹ̀ yìí kọ́gbọ́n o. Mọ́gìrì ò lànà, aláǹgbá ò lè
Sọjí, má sọ fún mi pé bíbá yìí ló sùn mọ́jú o.
Ó dẹ̀ ti mọ̀ náà nìyẹn.
Kí ló dé tó ń ṣe báyìí síra ẹ̀ náà? Ẹ ó kò ń bí ìgbà tí èèyàn ń fìyà jẹra ẹ̀, ó ní ìdẹ̀.
Ojú ọlá pé, ojú ọlá pé, jẹ́ kí n sọ wọn kan fún ẹ. Sórí mi ò ní kúrò ń bí báyìí o. Ó dijọ́ tó bá tó dáhùn nǹkan tí mò ń sọ. Ó dijọ́ tó bá tó ṣe yes kí n tó kúrò ń bí báyìí. In fact, máa make sure pé ibi báyìí ni màá máa sùn lálálẹ́ tí màá máa jí, màá máa embarrass ẹ ládùúgbò. Tó bá ní pé kí n wọlé gan pé kí n wá sùn, mi ò ní dẹ́ lóhùn. Not until tó bá dá mi lóhùn nǹkan tí mo fẹ́.
Ó yà mí lẹ́nu wípé ọkùnrin kan lè fi ìfẹ́ hàn sí mi bí Sọjí ṣe fìfẹ́ hàn sí mi. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn olówó lèmi máa ń fẹ́, àmọ́ Sọjí ní tiẹ̀ abẹ lọ́hùn ni.
So, did it work out fine? Yes.
Ìfẹ́ èmi àti Sọjí kò láfiwé. Ó dàbí ìgbà tó yẹ pé Ọlọ́run kan mọ̀ mo fi Sọjí fi pa omijé mi rẹ́ ni. But the story changed nígbà tí mo bí ọmọ méjì fún Sọjí.
Ọmọ méjì, ẹbí ọmọ méjì. Ṣé kò ń ṣe èmi àti Ṣọlá pé lẹ́yìn rí fásitì?
Yes.
Ìwọ ló ń ṣe rẹ̀ bẹ́ẹ̀. Ó ní ẹni kò ń sun lẹ́lẹ̀. Ọmọ ẹlẹ́ran ni ẹ́, ó dẹ̀ decide láti máa jẹ gbogbo. Kí ló dé? Ò ní ìdẹ. Why? Báwo ni?
Ẹ kàlẹ́.
Wọ́n kí ló dé, kí ló ń ṣe nínú bedroom láti? Ṣé kò sí?
Ẹ ti mọ̀ wípé àwọn ọmọ yín tí èèyàn bá ti sùn tì wọ́n lẹ́gbẹ̀ẹ́, wọn ò ní sùn. So mo sáré rọ rẹ̀ wọ́n tẹ̀ ní.
Anyway, bàbá wọn náà fi hàn jọ. Ǹjẹ́ o rántí ojú yìí?
Àmì ò rí wọn rí.
O rójú yìí rí?
Mi láíláí mi rí wọn.
Irọ́ irọ́ irọ́, ọkàn ẹ máa ti fò ní tàbí kó ti kójú ẹ wọ́n ti lọ lára ẹ̀. Àwọn ọmọ àbúrò mi tí mo sọ pé ó ṣaláìsí àwọn lélẹ̀, ìyàwó ẹ̀ rè, àwọn ọmọ ẹ̀ rè.
Ẹ̀mí rí wọn rí náà.
Ó mà ṣe o.
Àmọ́ síbẹ̀síbẹ̀ náà ẹ pẹ̀lẹ́. Ẹ̀yin wọn á dà.
Ó mọ ohun tó ṣẹlẹ̀. Ǹjẹ́ o lè gbàgbọ́ wípé láńlọ́ọ̀dù wọn ó kàn ṣàdédé dẹrù wọn síta lọ́sàn-án kan òru kan ni pé kí wọ́n máa lọ? Láì fún wọn ní notice, láì ṣe pé wọ́n ṣẹ̀. Èmi náà wá wò pé ó lè nírú mi kíyà máa jẹ́. Ọmọ ẹlẹ́ran ni ẹ ò gbọ́dọ̀ máa jẹgun níbi tẹ́mi wà. Ìyàwó àbúrò mi ni ẹ̀ náà, mo kàn ní ó yá, àṣẹ lèmi ó pa o, mi ò fàjà. Máa kó àwọn ọmọ ẹ àtiwọ́ àtẹrù ẹ, máa kó wọn bọ̀. So yàrá tí ó wà ńlẹ̀ tó vacancy yẹn kí wọ́n máa bọ̀ síbẹ̀. Period. Kò jù bẹ́ẹ̀ lọ. Àbí mi ò ṣe dá? Ìyàwó mi ti gbà, ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ìbílẹ̀ máa máa gbé.
Èyí tẹ́ bá sọ náà bí bá ṣe ẹ pẹ̀lẹ́, bí bá ṣe sọ náà ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ìbílẹ̀ máa máa gbé, ìbílẹ̀ máa gbé. Ẹ níṣòro, ẹ níṣòro rárá. Eléyìí tó bá kù nínú ẹrù yín, ẹ kàn lọ kó wá. So á fi yàrá tẹ máa máa gbé hàn yín.
Ẹ ṣé ma.
Ṣé ti gbọ́? Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́. Ṣé o mọ̀ pé àwọn èèyàn ya wèrè lẹ́dà o? Tó jẹ́ believe wípé láńlọ́ọ̀dù olórí burúkú yẹn ó fẹ́ máa báyàwó àbúrò mi lájọṣepọ̀. Eléyìí tó tún jẹ́ àkọ́bí ẹ̀ náà ó tún na something sí. Tó bá yẹ pé àwọn ọmọ ìlọ jẹ́ olójú kòkòrò, ṣé o mọ̀ pé wọ́n máa gbà fún? Bóyá torí ẹ̀ gangan ló ṣe decide pé kán kúrò nílé òun. Ẹ nà.
Irú lálọ́ọ̀dù wo wá nìyẹn láì ṣe hànà?
Ah, olórí burúkú, nítorí pé wọ́n ní kí n má báyàn jà lọ́wọ́ yìí ni. Mi ò bá fáyà ẹ̀ mú mọ́ gàn. Káàbúrò mi tó kú mú mọ́ dáadáa. Ìbọn ọmọ fẹ́ ni. Tó bá dẹ̀ yá, a máa ní òun Ifẹ̀, Ifẹ̀ òye, Ifẹ̀ òdáyé, ibi ojúmọ́ ti gbé mọ́ wá, ibi ojúmọ́ ti gbé mọ́ wá. Lára àwọn ọmọ àlè Ifẹ̀ ni láńlọ́ọ̀dù ẹ̀ máa jẹ́. Lára àwọn ọmọ àlè Ifẹ̀ ló máa jẹ́. Bẹ́ẹ̀ ni. Eléyìí dẹ́yìn máa ń play 220 ẹ̀ náà.
Ah, ó ń play ẹ̀ o.
220.
But mommy, Èmi ò rí nǹkan tó bá jù nínú nǹkan tó ṣẹlẹ̀. After all, olùrànlọ́wọ́ la jẹ́ síra wa.
Lóòótọ́, kò sí nǹkan tó bá ní ká máa ràn wá lọ́wọ́. Until ìgbà tí mo mọ̀ wípé bàbá yín fẹ́ pa mí.
Pàyín kẹ̀.
Kí ló dé tó pè mí ní pèjà ẹ? Bó ṣe ń pe fóònù mi tó ń ring continuously yẹn, ó mọ̀ pé tí o bá ṣe pé ìyàwó mi ti sùn, ó máa fúra náà. Why anything tó bá fẹ́ sọ, ó ti jẹ́ kó dàárọ̀ la.
Ẹ wo, ẹjọ́, nítorí Ọlọ́run o, ara ò kì í ṣòkúta o. Ah, kí ló dé ná? Ẹ wo, ẹ sọ fún o, ẹ ìta mọ nǹkan tẹ máa ṣe sí kọ́sì mi náà fẹ́ di madam nínú ilé yìí. Kí ló dé? Kí ló dé táwọn máa pè yín tẹ́ ẹ̀ ní gbé kọ̀?
Ó ti sú ẹ.
Ẹ.
Ó ti yánsìn, ó sọ pé ó ti sú ẹ. Ṣé owó mọ̀ wípé pẹ̀lẹ́pẹ̀lẹ́ báyìí lèèyàn máa fi ń ṣe nǹkan? Èèyàn kì í ṣe nǹkan girigiri. Tó bá pẹ́ tó bá yá, ó máa padà di madam. Tó bá pẹ́ tó bá yá, everybody ló máa mọ̀ pé èmi mo bí àwọn ọmọ méjèèjì, wọ́ọ̀dẹ níyàwó mi. Ọgbọ́n ọgbọ́n lèèyàn máa ṣe. Ṣé èmi tí mo lọ dá ọgbọ́n tí mo ní ìyàwó àbúrò mi ní, ṣé mo gọ̀ ni? Èmi náà ni màá mọ ọgbọ́n tí wàá padà fi dìyàwó ilé. Ṣe sùúrù, ok?
Ẹ wo, ti sú mi, ẹ wá nǹkan ṣe sí i.
Ẹ wo daddy, ẹ mọ̀ kan, ẹ jẹ́ kí wúmà yìí mọ̀ pé ẹ̀yin lẹ bí wa. Mọ́mì wa dẹ̀ lélẹ̀ kí nǹkan tó ń dẹ̀ tán lẹ̀ kẹ́yẹ́ gbé wa pamọ́ mọ́. Ah!
Ó ṣé ọkọ mi o, ó ṣé, mo dúpẹ́ o.
Ọkọ ẹ ò ṣe, ọkọ ò ṣe nǹkan kan, ọ̀rọ̀ àgọ́ lọ́kọ ẹ sọ lẹ́nu. Ọ̀dẹ̀ ni ẹ, òun sọ pé jẹ́ kó mọ̀, jẹ́ kó mọ̀ kọ́, jẹ́ kó rí gbọ́ ni. Ó ṣe lọ play fíìmù jẹ́ kó mọ̀ fún wọn gan kí wọ́n lè mọ gbogbo ẹ̀tàn délẹ̀. Ṣé wò mọ̀ pé tí wọ́n bá ti mọ̀ ń sìn, ẹ máa padà tètè padà sí square one yín ni? Ṣé ó dáa gbogbo ìgbà tẹ́ ẹ̀rọ oúnjẹ jẹ, tẹ́ ń sunú atẹ́gùn, tẹ́ ń sunú ẹ̀fọn káàkiri yẹn? Ẹ ó dé ló lákàyè ẹ̀ náà. Ọmọ nǹkan tí màá ṣe, ẹ ṣe sùúrù, ẹ gbọ́, àbí kí n gbé òun lọ sọ́dọ̀ mi lọ sùn?
Ẹ gbé.
Àbí mo lè gbé lọ.
Irọ́ o, àbúrò tèmi lẹ̀ o.
Aláàbúrò ló wọn fàbúrò òun lẹ̀ ló bá
Mo ti wá.
Ti tó jáde, kí ló ń ṣe wọ́n? Ṣé bí ń pa ẹ́ ni?
bá fún ẹ, bá fún ẹ lẹ́sẹ̀.
Àtẹ pọ́kàndé wa mọ́bí lọ́mọ òṣèlú ní màmá pariwo pariwo gbà tí ò rí ta.
Ó ti tó, má kanra mọ́.
Ṣé ti wá rí wípé ọkùnrin ni èṣù, àrùn àti ikú tó wà nínú ayé yìí. Nítorí ẹ̀ ni mo ṣe dìrọ̀ mọ́ Ọlọ́run tí mo fi ṣe àgbélébùú mi. And that is why my philosophy is no love. And I also believe that a woman should be independent and single.
Ah, but mọ́mì, báwo ni ká ṣe wá ṣe ọ̀rọ̀ Ọlọ́run ọba tó sọ yìí pé ká máa bí sí, ká máa rẹ̀ sí, àti wípé ọkọ lolówó orí aya? Èmi ní believe pé kò sí bóbìnrin ṣe máa wà láyé tí ò ní ládé lórí.
Ìbéèrè tó kọ́kọ́ béèrè yẹn kò túmọ̀ sí wípé èèyàn ò ní bímọ o. Abẹ́ ọkùnrin kankan lè ní dúró sí. Nítorí pé tí èèyàn bá wà nílé ọkọ, ó máa ń dàbí ìgbà tí èèyàn wà nínú ẹ̀wọ̀n ayérayé ni. Ìkejì wípé ọkọ ló lórí aya yẹn, ìyẹn ò sí nínú àyọkà tèmi.
Ìwọ náà rí bó ṣe ń wò. Mo bó ṣe rí. Wọ́n ní ìgbà tó ń drive, ìṣe ló ń ronú torí ẹ̀ ló ṣe l'accident.
Ó ń ronú. Kí ló ń rò?
Ah, ó tún bí mi ni. Ọ̀rẹ́ náà ló ń rò náà. Bó ṣe wà yìí, kò lè sùn, kò tiẹ̀ lè díjú báyìí, kò lè jẹ, kò lè mu, even oògùn ẹ̀ kò lè lò. Ó kàn wà restless ni.
Ah, ok, Tókẹ́. Kí ni nǹkan tó fẹ́ kémi ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ báyìí?
Please forgive and forget.
Ó dẹ̀ jọ, ó dẹ̀ dáríjì.
Èmi mọ̀ pé nǹkan tí màá bá ń bíbà ẹ̀ náà rè. Mo mọ̀ pé nǹkan tẹ́jọ́ máa jọ sọ náà rè. Mo mọ̀ mọ̀ tẹ́lẹ̀ wá ni láti wá gbọ́ tẹnu ẹ̀. Mo fẹ́ gbọ́ àwáwí tó fẹ́ sọ ni. Kò lè jẹ́ kó lè mú. So kí wá ní business tèmi nù yẹn? Wo wo wo, Tókẹ́. Ó dàbẹ̀ ni pé o ò ní nǹkan gidi tó fẹ́ ṣe. Ṣé ti gbọ́?
Ọ̀rẹ́ mi ni.
Tí wo ò bá rí nǹkan ṣe tó dẹ̀ níbi lọ, èmi ní nǹkan tí mo fẹ́ ṣe.
But hold on, can't you just look at him? He has seen enough already. Èèyàn máa ń ṣera wọn now.
Tó bá ṣe tán, kó bá mi sàlẹ̀.
Really?
Baby.
It's okay, don't worry. Just take care of yourself, okay? Máa bẹ̀ ó máa gbọ́, eh? Please take care of yourself. Dúró now.
Leave my house and I don't ever want to see you again.
I really gbogbo nǹkan tí mò ń sọ fún ẹ látẹ̀kàn, òótọ́ ọ̀rọ̀ ni mò ń sọ. Felix is real. He never cheated on you and he will never.
Ṣé nítorí pé mo ti jẹ́ kó wọnú ilé ìyá mi ló ń sọ gbogbo rubbish ọ̀rọ̀ tó ń sọ fún mi? Mo ní kó get out!
Kí ló ṣẹlẹ̀? Kí ló fà mí? Kí ló dé? Kí ló dé tẹ̀ fẹ́?
Kásán. Ọ̀rẹ́ àfẹ́sọ́nà Ṣọlápé ni.
You must be very stupid.
Mommy, that's too much. Too much now. Joy, please.
What is too much? Who the heck are you? I said, who are you? Nínú ilé mi, ìwọ wá ń gapá, ń gallivant. Ẹ kíní kan ìyàwó. Ṣé mo ti fún yín lọ́mọ àbí mo ti fún yín níyàwó? My friend, will you get out of my house right now?
Joy.
Má bá mi sọ. Ṣọlápẹ́, Ṣọlápẹ́, Ṣọlá, Ṣọlá, kí ló ṣe Ṣọlá? Kí ló ṣe? Ṣọlá, kí ló ṣe? Ṣọlápẹ́, Ṣọlá, Ṣọlá, mọ́mí, Ṣọlá, ẹ̀ Ṣọlá.
Ṣọ́ka lójú rẹ̀.
I actually thought I was doing the right thing. I'm so sorry. Àwọn àgbà bọ̀ wọ́n ní ọjọ́ gbogbo ń tó lè. Àmọ́ ọjọ́ kan báyìí ní tòlóhùn. Sorry, let me be sincere with you. At some point, I thought about it pé since I can't have you, we can't both lay down together. Ara ò dẹ̀ kì í ṣe òkúta ló jẹ́ kí n bọ́ síta so that màá lè keep ẹ̀. Ó dẹ̀ ti mú mi, ó ti ká mi náà ni ó ti fàgbà wọn mi. But jọ̀ọ́, nítorí Ọlọ́run, find a little space in your heart and forgive me. Jọ̀ọ́, àti bẹ́ẹ̀ torí Ọlọ́run. Jọ̀ọ́.
Afọlábí, ò ní ìdàtí làágùn jìnnà. Èmi náà mọ̀ọ́mọ̀ wá síbí báyìí ni láti wá gbọ́ nǹkan tó fẹ́ sọ. Fine, I understand you. I know it's not easy to stay loyal to a virgin, especially when the opposite sex is not a virgin as well. But èmi mo mọ reason tí mo ṣe ń keep virginity mi, reason best known to me. But nǹkan kan ló kọ̀ dá mi lójú. Kò sí bí ọkùnrin ṣe lè love obìnrin tó kó má cheat on her. Nítorí pé bí gbogbo wa ṣe sọ yìí pé a nífẹ̀ẹ́ Ọlọ́run gan tó, àwọn kan wà nínú wa tó jẹ́ pé wọ́n ṣì ń rìn nílànà èṣù náà, kò dẹ̀ ń ṣe pé wọ́n gba Ọlọ́run gbọ́.
That's a wise thought. You're right about that. Ó lójú obìnrin tó lè ronú bó ṣe ronú yẹn. But to be sincere, I'm sure Afolabi loves you.
I love her so much. I really, really love you.
Mo dẹ̀ wà very sure pé kò lè ṣerú ẹ̀ mọ́. Just give him a second chance.
That's all I need, second chance. Mo fi Ọlọ́run bá bẹ̀. And I promise you, láàrin mi ìwọ àti Ọlọ́run ṣe ìkẹyìn wa níbí báyìí tí máa fi wọlé àlàyé sùn. I will never ever in my entire life ṣí obìnrin mi wò láṣọ. It's a solemn promise I make. Please.
Ọlọ́run ò ní jẹ́. Ah, kì í ṣe lójú ẹ̀mí mi. Èmi kọ́ ni mo máa bímọ tí ẹnu mi ò ní ká. Lójú ẹ̀mí mi kọ́.
Ah, mọ́mi. Bí mo ṣe fẹ́ lo ayé mi ni mo ṣe ń tọ̀ yìí.
Láíláí. Ṣọlá ò sọ̀rọ̀ ni, ó dẹ̀ ń wòran.
Ah, mọ́mí, gbogbo ọ̀rọ̀ tó ń sọ látẹ̀kan ni mo gbọ́. Well, why would she do such if she's not daft?
Ṣọlápẹ́, lẹ́nu ẹ̀, mọ́mi ṣe gbọ́ nǹkan tọmọ yín sọ. Èmi, ó lé mi daft. Anyway, mi ò bá ẹ wí. Mi ò blame ẹ. Ṣé bí gbogbo nǹkan tí mọ́mì sọ ó ti wọ̀ ẹ́ lọ́pọlọ? Ìyẹn ló ń gbé sọ́pọlọ kiri sí àbí? Mo rí náà, mo rí pé o ti ń misbehave. O ti ń ṣìwàwò. Ẹ wò mọ́mì, ẹ jẹ́ kí mi sọ ọ̀pọ̀ fún yín. Bí mo ṣe mọ life tèmi lò, òun ni mò ń lò yìí.
The fact wípé ẹni break up nínú relationship yìí pẹ̀lú daddy wa, ìyẹn ò túbọ̀ sí wípé bí life tiwa náà ṣe máa rí nìyẹn náà. Bẹ́ẹ̀ mi ṣe máa lo life tèmi, òun ni mò ń lò yìí. I'm not a kid, mommy, I'm an adult. Mo mọ nǹkan tí mo fẹ́, mo mọ nǹkan tí mo fẹ́. Bí mo ṣe fẹ́ lo life mi, kò dẹ̀ sí anybody tó lè change it. And ìwọ, Ọlọ́run ò ní jẹ́ kó pẹ́ kó tó yẹ.
Wo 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 wo, ọ̀nà tó tọ́ ni mò ń kọ́ mọ́ mi. Ṣó ti gbọ́? Ìwọ náà lè máa gbà ní. Ìwọ gangan gangan ó máa accept ọ̀nà tí mò ń kọ́ yìí ni.
Ọlọ́run jẹ́ kó pẹ́ kó tó yé wọ náà.
Sing along, say yeah, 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 yeah. Everybody say yeah, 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 yeah. Look at me, I can lie for you. Anything you want, I can buy for you. Come to my office, let me sign for you. All the stuff around, I go back for you. Oh yeah, come legally, legally, come legally, legally. Everything is said, let's do legally, legally. Come legally, legally, come legally, legally. Step by step, let's do legally, legally. What do you like to stay tonight? Anywhere you want tonight. My bedroom is free tonight. And let us start tonight. Elele, elele. Baby girl, let me pay salary. Eh, pay salary. Let me take you personally. Eh, personally. Baby girl, let me pay your salary. I need your assistance for my work under me. Yeah. Everything you want to know about me, I know what it takes. You impress me over it. Yeah. Baby girl, baby, come on, yeah, yeah. Let me see you say yeah, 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 yeah. Sing along, say yeah, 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 yeah. Everybody say yeah, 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 yeah. Owó làbí, owó lọmọ. My baby fine, ó tún ṣe dẹ̀mọ́. Tó bá jẹ́ wọ́n gan, wọ́n tún fẹ́ dẹ̀mọ́. Tó bá ní bùkátà, máa tún bá ẹ gbọ́. Ìfẹ́ o, ìfẹ́. Ọmọ tó ń fún mi ní nǹkan nífẹ̀ẹ́. Tàbá ṣe ran tó ká tújọ ló fẹ́. Kán bá lè mọ̀ pé wọ́n gan ní ìfẹ́. Ìfẹ́ o, ìfẹ́. Ọmọ tó ń fún mi ní nǹkan nífẹ̀ẹ́. Tàbá ṣe ran tó ká tújọ ló fẹ́. Kán bá lè mọ̀ pé wọ́n gangan nífẹ̀ẹ́. Elele, elele, elelelelelele. Baby girl, let me pay salary. Eh, pay salary. Let me take you personally. Eh, personally. Baby girl, let me pay your salary. I need your assistance for my work.
Mọ́mì, mo máa ń sọ tèmi. Nítorí pé mo fẹ́ kí aráyé sọ nípa mi pé mo ṣe ọba tí mo lè ṣe. Bẹ́ẹ̀ ṣe ń tọ́ Ṣọlá pé ní ọ̀nà tí ò tọ́ yìí, èmi ò nífẹ̀ẹ́ sí o. Mi ò nífẹ̀ẹ́ sí o, mọ́mì. Tí nǹkan kan bá fi lè ṣẹlẹ̀ sí ọmọ yẹn pẹ̀lú ìrìnkúrìn tó ń rìn káàkiri yìí, mọ́mì, I'll hold you responsible for it.
Gbé ẹnu ẹ sọ̀hún, n kò ní ṣẹlẹ̀ sọmọ tèmi lágbára Ọlọ́run. Ah, ó ṣe ń sọ̀rọ̀ tí ò ní làákàyè lẹ́nu báyìí. Ọlọ́run ní jẹ́ kí nǹkan kan burúkú kankan ṣẹlẹ̀ sọmọ tèmi. Bí mo ṣe fẹ́ kí ọmọ yẹn máa rìn, kó máa lo ìgbésí ayé ẹ̀, bẹ́ẹ̀ ló ṣe rọra lo ìgbésí ayé ẹ̀ lọ yìí. Inú mi dẹ̀ dùn sí. Bíbélì náà dẹ̀ sọ wípé ẹni tó bá gbọ́ràn sí òbí ẹ̀ lẹ́nu, dandan ni kí ọjọ́ ọ̀la ẹ̀ dà. Ọjọ́ ọ̀la ọmọ yẹn máa dà. Ah, kí ló ń ṣe tí ò ṣe nìkan rí? Ìwọ ni kó lọmọ bó ṣe máa tún ìrìn àjò ara ẹ̀ tò. Àwa méjèèjì ò ṣáà dẹ̀ lè wrong. Kí wọ́n sọ pé ìwọ ni wọ́n right. Kò possible.
Ó dáa, kò sí wàhálà. Bóyá èmi ni mo wrong o, bóyá òun ló ń ṣe nǹkan tó dáa ni, ẹ jẹ́ ká jọ máa wò bọ̀.
Òun ló ń ṣe, bóyá àwọn ló ń ṣe. Má lọ tún ẹ ṣe, kó gbọ́n kó gbọ́ràn sí mi lẹ́nu, kó máa ṣe orí kó máa ṣe tinú mi ni màá ṣe.
Sweetie, a day without you, I don't know what it's gonna look like. You really got me today. I tell you, I'm thinking of losing my mind and trying every possible best seeing you every day.
Oh, really?
For real.
Oh, course.
So, what's it gonna look like? How do I get to see you again?
Well, I will call you some other time, okay?
Are you sure?
Yes.
I'll see you some other time, darling.
Bye.
All right, darling.
Ṣọlá pé tilẹ̀kùn yẹn dáadáa. Mi kò láti gẹ̀ẹ́tì yẹn nítorí sọ fún pé bá ti gẹ̀ẹ́tì yẹn sórí inú rẹ̀ tí wà nínú mi tẹ́lẹ̀, mo lè ṣe kiri, mo lè fi wà sí ẹ ìjọsìn kátàkátà ibú ẹ̀ sí ẹ. Ẹ Ṣọlá ẹ àwọn òdìdí Ṣọlá rì mọ́ Ṣọlá pé owó ṣẹ̀jẹ̀rẹ̀ jẹ́ tó fọ́n gbé nílì sàn wọ́n mú wa ìwọ dẹ̀ wé ṣe kiri wé mú wa àì òde bẹ̀rẹ̀. At the end of the day ó bẹ̀rẹ̀ mi ṣe rádaràda jọ kí n ju ẹ̀ nọ̀wọ̀ gan kó e fi jolẹ̀.
Ìṣàlàyé mi ṣó bí mo ṣe jẹ́ nulẹ̀. I'm a gate man, I'm a counselor also. Mo tún fi Mr Gateman MGM mo fi sí jọ kí problem rẹ kọ́ mo sọ fọ ọ̀fẹ́ ṣe wedding àbò mo sọ fọ introduction ọ̀rọ̀ rẹ̀ kọ́ kí ìdèrè jẹ́ sọ́fọ ọkùnrin níjẹta, níjẹrin, níjàrún, different different man, colour pupa, dúdú, dédé náà ló ń gbé jọ kí n jọ ẹ ṣé dédé náà jọ ṣé àwọn gbé placenta rẹ lọ́dọ̀. Let me tell you something, look at me very well, look into my eyes. You are not getting any younger. Ìpè yẹ rẹ kó gbòjò kò sọ fọ you want to do your own introduction, you want to leave this house and go to another place. Bíbélì sọ fọ iye ọkùnrin àfi ilé bara lẹ̀, obìnrin àfi ilé another bara lẹ̀, àwa ṣe kiri, they will now come together, they will become one. Ìfilé ilẹ̀ kọ́ mọ́ sọ fọ dáadáa òṣìṣẹ́ just wey change APC gan wọ́n ti change, you wanna change your life.
Wo Ìjẹ̀bú.
Eh?
Ṣé o ti ṣe tán?
Eh?
You are very stupid. Ah! Wo láyéláyé ẹ má bá mi sọ ọ̀rọ̀ yẹn mọ́. Ah, ordinary gate man lásán lásán kan.
Ẹ jọ rárá, if MC MGM Mr Gateman, mo máa ń respect. Ah, Ṣọlá pé, Ṣọlá pé, ayé mà ti bàjẹ́ tán o. Lè jẹ́ sọ́wọ́ ní ayé àtijọ́ tí à ń gbọ́ ipe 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 o, Ọlọ́run ló pè nu wa, ó sì rán nu wa níṣẹ́ náà, ayé má bàjẹ́ pátápátá. Ó yá, mo ní kí ẹ wá wo ìyàwó ọ̀bùn àwọn ọmọ ẹ̀ wọn àti at the end of the day wọn bá dé dínà jẹ́ wá dísọ̀fọ̀ àmọ́nà tètè má bọ̀ o, àmọ́nà tètè bọ̀. Ah, ayé bàjẹ́ o, ń dédé náà wàá yanjú.
To me, it's a good thing. And besides, o kì í ṣe ọmọ kékeré náà.
Wo Dayọ̀, kò lè yé ẹ ní. Oyún tí mo ní yìí, oyún ẹ̀sìn mà ni.
Oyún ẹ̀sìn. Look, there's nothing like oyún ẹ̀sìn nínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn because ṣé tá ìrówó lọ́wọ́ ni àbí kíni?
It's not about money. You won't understand.
Then make me understand. Ṣọlápé, make me understand. Look, I am your friend. Hmm? Someone you can confide in. Especially when it is a medical problem.
This pregnancy belongs to a wrong person.
Whoa.
Bí a bá ṣe ra ẹni, ká pera ẹni ní kó má bàa dìjà o.
Felix, Ọlọ́run. Ó dẹ̀ dá ẹ lójú pé Felix ló lóyún?
Kí tọ̀tún pẹ̀lú sí o,
Bẹ́ẹ̀ni, but mommy, I'm scared.
No, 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 don't be scared. Hmm? There is nothing to be scared about, okay? Kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ tí ò ṣẹlẹ̀ rí. Wo, ó sì ti dáa. Ṣòro oyún inú ẹ̀ yìí, a máa travel out ni, we're going to America, ibẹ̀ ló máa bí sí.
All right, mommy.
Wo nǹkan ẹni òní méjì kínú bí ni. I am happy about it. The only thing is, do not tell Felix about it.
Okay.
Okay?
Shakara don end o, eh eh, shakara don end o, eh eh, Ṣọlápé don get belle. Shakara don end o.
Wo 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 wo, tó bá ní ọ̀rọ̀ rí kankan tó máa sọ, kò wọnú lé lọ fún mi. Gbé gbogbo ẹnu ẹ sàn.
Mọ́mì,
Kí ni?
ṣó tán àbí kò tán? Ìwọ olóyún, olóyún mọ́ mọ́ sí lára. Pẹ̀lú gbogbo pressure tẹ́ ń gbé lé wa lórí, má ṣe lè, má ṣe tán, má ṣe lè, má ṣe tán. Wo season film lọ̀rọ̀ tó wà lẹ̀. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ò tí ì rí nǹkan kan. Ìwọ máa tẹ̀lé nǹkan tí mọ́mì sọ.
My friend, will you go just go away with your advice? Pẹ̀lẹ́, my dear, báwo ló wá ṣe ń ṣe? You're tired.
Thank you, darling.
You're welcome, darling.
Ọ̀rẹ́ mi, ó ti fẹ́ máa sùn mí bọ̀. Ọ̀rọ̀ inú ilé wa ti tojú sú mi. Nǹkan tí mo máa ń gbọ́ ni pé ayé ń ṣèyàn. But etí wo ni kó bẹ́ẹ̀ mi gbọ́ wípé ìyá tèmi ló ń ṣe mí? Àbí kí n sọ wípé ìyá wa ló ń ṣe wá? Nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé wa ò yé mi mọ́.
Ọ̀rẹ́, honestly, mi fẹ́ kó bother rẹ nípa gbogbo yẹn because èmi believe pé bí mummy ṣe mọ ọmọ tọ́, òun náà ṣe ń tọ́ ní tiwọn yẹn. Ẹ̀yin lẹ máa lo làákàyè yín gẹ́gẹ́ bí ọmọ láti túnra yín kọ́. Mi mọ nǹkan tó jẹ́ kí mummy máa rò pé nǹkan tó ṣẹlẹ̀ sí àwọn ó máa ṣẹlẹ̀ sẹ́yìn tí ẹ jọ́ mọ́. Even ìbejì tíyàn bí ń jọ́ kan náà, wọn ò yàn bákan náà. Ìwọ ọ̀tọ̀ọ̀tọ̀ ló wà lọ́wọ́ wọn.
Ṣùtẹ̀ wá rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí o. Kò wá fi bẹ́ẹ̀ dùn mí o bí òun ṣe tàbúrò mi Ṣọlá pé. Sórí ọ̀rọ̀ mọ́mì yẹn, ó kó sí lọ́pọlọ pátápátá ni. Àtìgbà tó dẹ̀ ti sọ̀rọ̀ yẹn ló ti ń misbehave. Ẹ ṣe ló ń kọ́kùnrin káàkiri.
Oríṣiríṣi ó kàn ṣe jákujàku, ó kàn àti. Ah.
Anyway, sórí ọ̀rọ̀ Ṣọlá pín tiẹ̀. Mo mọ̀ pé tó bá tó àsìkò, Ọlọ́run àfọwọ́tọ̀. Ọmọdé ló ṣì ń ṣe. Má worry, yín ó ṣe problem. But ṣé boyfriend ẹ̀ Felix ṣé ó ti mọ̀ pé ó lóyún ṣá?
Kò tí mọ̀, ìyẹn ò mọ̀.
Joel.
Yeah.
Oyún mi ni oyún yẹn. Oyún mi ló wà nínú ẹ̀, mo dẹ̀ máa gbà á.
Felix, tó bá insist kò fẹ́ gbóyún, kí ni ká ti sọ tìyá ìyàwó tó ní òun ò fún ẹ níyàwó? Ṣebí tó bá fún ẹ níyàwó ló má lè gbọ́mọ.
Kí ló ń sọ tí ó dùn yìí? Tí dókítà bá ti lè confirm pé oyún wà nínú ẹ̀ ní court, gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ah, oṣù tóyún dénú ẹ̀ ni mo máa calculate. Kí ló ń bá mi sọ?
Felix, sórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó ti dọ̀rọ̀ ìjò tó sẹ́sẹ́ yàmù, sùúrù báyìí la máa fi pa. Ṣóyẹ lábẹ́ bó tilẹ̀ ń kó lè rí náà, tí ká fi sùúrù tó. Ṣé understand? Ó dá mi lójú wípé ètò ìdára lọ́wọ́ máa ṣe.
A ṣe sùúrù.
Yes.
Ah, no wàhálà. Kò sí wàhálà. Ṣé o ṣáà lè lọ bá mi wo Ṣọlá pé?
Ṣọlápé again? Ṣọlápé? But the last time tí mo lọ sílé wọn, mo ṣàlàyé nǹkan tó fojú mi rí fún ẹ. So o tún wá fẹ́ jẹ́ kí n lọ nísìn kó lè yomi gbóná dà lé mi lórí, àbí?
And what are friends for? Ṣé wọ́n lè domi gbóná lé mi lórí nítorí tiẹ̀ ni? So tí wọ́n bá forí gba nǹkan fún mi, what's the big deal in it?
Tí má ti máa forí gba nǹkan fún ẹ níbi kó domi gbóná lé mi lórí. Mo lọ bì kan láìkí ni mo tẹ́. Mo tún fẹ́ lọ lẹ́lẹ̀kejì kí n tún tẹ́ bọ́, àbí kí wá dé half caste kọ́ lè máa fobìnrin bẹ̀ mí, kí wọ́n lè máa gún wọn pẹ̀lú ìyàwó tiẹ̀? Kò lè possible.
Omi gbóná wo ló fẹ́ dálé ẹ lórí? O kàn imagine ẹ̀ na, this is just your mere imagination. O tiẹ̀ jẹ́ kàn dálé ẹ lórí náà ká tó mọ̀ bóyá o máa di half caste àbá máa fobìnrin bẹ̀ or something.
Àwọn máa wọ̀rẹ̀, o lè bá mi sọ̀rọ̀ tí.
Ṣẹ̀rú èèyàn máa ń fi tọmọ jẹ́ ni. Dùndú ẹ̀ ó ti ń látàjù nínú ilé, tó o bá dẹ̀ ṣọ́ra máa ń nù ẹ́. Tọ́lú máa ń nù ẹ́.
Listen, Tiwa.
Ó ní respect kankan mọ́.
Tó máa jẹ mí.
Kí ló ṣe? Kí ni? Kí ló ṣe?
Ojú kí ló ṣe? Òjò dáadáa báwo kí ló ṣe òṣìṣẹ́ náà?
Ṣé mo ti fọ́?
Ẹ ò gbé náà ní kó máa gbé náà.
Ẹ gbà mí kẹ́. Ṣọlá.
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 Ó dà mí ìlú ẹ mọ̀. Ṣọlá.
Ṣọlá.
Ẹ gbà mí.
Bá mi.
Ẹ Àfọlábí.
Ọ̀rọ̀ yóò tẹ̀ yé mi mọ́ sincerely because as it is, ọ̀rọ̀ Ṣọlápé kò dàbí ègbèrè ọ̀tẹ̀ ni. Bá ṣe ń pàkún báyìí, ìmí tún rú ni.
Ah, doctor, àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí lágbára. Ó lágbára jù. I don't understand.
Try and understand, ẹ má bẹ̀rù. Ṣé rí, torí ìhà tí èmi àti yín kọ síra wa ló jẹ́ kí n fẹ́ sọ fún yín. You see, our case is beyond medical treatment.
Doctor, kí ni mo máa ṣe? You're scaring me right now.
Ẹ wò, the only option left tèmi rí for now, ta lè tètè act on kíákíá ni pé ká let's add some spiritual backings, ká fi gbáǹdè. Eh?
Doctor, mi ò mọ anybody.
Ẹ mọ anybody?
Mi ò, no, I don't have anyone. Àfọlọ́wọ́n ọba.
Ẹ má worry, Ọlọ́run.
Ìwọ Ọlọ́run, ìwọ náà dẹ̀ ṣàánú mi. Àbí ta ni mo wá ṣe báyìí? Ta ni mo ṣe tí ò dáríjì mi? Ah, Ọlọ́run má dáríjì mi, Ọlọ́run ṣàánú mi. Má má jẹ́ kó mọ ikú mọ́ mi lójú. Ọlọ́run ṣàánú mi, ṣàánú mi, Ọlọ́run má jẹ́. Bàbá, bàbá, báwo la rẹ̀?
Ìyá,
Báwo la rẹ̀?
ẹ fọkàn yín balẹ̀, ìtọ́jú lọ́hùn ó ṣe.
Bàbá, ẹ má yẹ kó ṣe òun nìkan mi, ẹ jẹ́ kí n lọ bá a. Ó máa lónìí ibi tó wà yẹn jọ.
Ìyá wa, ẹ ní sùúrù. Kí ni wọlé yín fẹ́ dà gan rí? Ẹ wo, àfi kárí ẹ̀jẹ̀ rẹ̀ kan tí ó wẹ̀ fún látòrí tí dẹ́sẹ̀.
Bàbá, kí ni eégún mi ń fàárọ̀ ṣe tí òjò? Ẹ jẹ́ kí n lọ bá ṣe bẹ́ẹ̀ mi lèmi dèjẹ́ ilé lójú. Èmi á lọ máa lọ wẹ̀ fún ẹjọ́, ó yá, ẹ jẹ́ kí n wá lọ wẹ̀ fún.
Ìgbà yìí làárọ̀ tẹ wá ń tẹra mọ́rọ̀ ọmọ.
Ọ̀rọ̀ ọmọ la pé, ṣé mi ò ní tẹ́ra mọ́ ni? Ṣé mọ́rọ̀ ọmọ la pé, ẹ jẹ́ n tẹ́ra mọ́.
Ẹ wo, ẹni tí ó bá ìfọmọ yìí, ó ṣeé ṣe kó forí kó àìsàn náà.
Ta ni mo wá ṣe? Ta ni mo Mo ṣe ẹ wo nǹkan tó bá wà ní ọ̀rọ̀ yìí ni kẹ́ sọ fún mi o. Ẹ ṣàlàyé fún mi bó ṣe ń lọ. Ẹ jọ̀ọ́ bàbá, ẹ jọ̀ọ́, ẹ má fi kankan pamọ́ fún mi. Kí ló ṣẹlẹ̀?
Ó dáná. Talent tó lóyún tí ń bẹ ní ọmọ náà?
Ah, Felix ni bàbá. Felix lorúkọ ọmọkùnrin náà jẹ́. Òun ni ọkọ àfẹ́sọ́nà àbúrò mi. Àmọ́ mọ́mì mi bọ́ ṣe wà, wọ́n ti yà wọ́n méjèèjì. Wọ́n ti lé ọmọkùnrin náà kúrò ní sàkání wa, àmọ́ ibi tó wà mọ́ báyìí.
Ó wá ń dà báyìí. Ẹ wo, nínú agboolé ẹni tá à ń sọ yìí, tóbìnrin kan báyìí tilẹ̀ lóyún fún wọn, ọkùnrin kan ò tún gbọdọ̀ gorí rẹ̀ mọ́ lè tọmọ yín ti ṣe.
Ṣọ́ọ̀ká lójú rẹ̀.
Òun ní ọba ti tutù ló bá tán.
Ṣọ́jà lójú rẹ̀. Wèrèpè òní ibì kan àwọn gbámú. Gbogbo ara ló fi ń jáni jẹ. Ẹni bá máa bẹ́ṣù jẹun, ṣíbí rẹ̀ àgùn. Ẹ bá wí fún mi kí n tọrọ ọkọ̀ ajẹ́ nínú odò adágún lọ́lá kan tí ẹ gbọ́
Mo ti kábàámọ̀. Mo ṣẹ̀ṣẹ̀ wàá gba ọ̀rọ̀ ẹ gbọ́ ni wípé ìgbàgbọ́ ìyá ò lè gbọmọlà.
tọ́dọ̀ bá di alágbálú.
That I should stop imposing my own things on you guys. Kí n fi yín lẹ̀ kẹ́ live life yín. But it is already too late.
I know it's not. It's not. Bàbá ní kẹ́ ṣe máa.
Lọ́nà wo? Bàbá yẹn ti jẹ́ kó yé mi wípé virgin ló lè bá ṣe tutù. Tẹ́ni tí ò bá dẹ̀ ti ń ṣe virgin tó bá lọ ṣe, nǹkan míì lè ṣẹlẹ̀ o. Ẹ jọ̀ọ́, mi ò fẹ́ pàdánù ọmọ, mi ò fẹ́ wàhálà, please.
Ah, mommy, I'm a virgin.
Ah!
Ah, wait, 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 wait. I'm not sure I'm ready for this yet.
Ready for what? You know what? I understand your fear, eh? Mi ní jẹ́ kó dùn ẹ́. I'll be very subtle with you. Baby, come on.
Wait, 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 wait. I don't think I want to do this.
No. Come on now, baby. Don't start with this. I don't want to do this again. The mood is just perfectly right for this. Time to you don't understand. Experience is now, baby. Yeah?
Wait, wait, Afolabi.
That was like what you did the last time. Rejection, you know, to be so me tell me if you tempt me. To what to reject him, I to force the temptation. How do you want me to cope?
Hey, but Afolabi, try and understand me. This thing is not coming from me.
Baby, I will put you in the mood. It's the right mood to act.
Wait, wait, wait. Ah!
I enjoy me. I want to.
Stop. Stop, please.
I said,
Stop, please. Stop!
What's up with you now? Can I share?
Do you want to force me?
I can't force you, baby. It's mine. Èmi náà ni mo máa padà ṣe olókọ mi tó fẹ́ fẹ́ ni.
Mi ò lọ́kọ mi, but ìgbà wo náà la máa fi ṣe wedding tó dẹ̀ máa jẹ́ bó ṣe wọ̀n ẹ́? I just don't want to do this.
Babe, don't be like this.
Stop, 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 stop! Bẹ́ẹ̀ni, virgin ni mi. Mo dẹ̀ ń keep ara mi fọkọ mi láti jọ ẹ̀mí. Ara nǹkan tí mo máa ń sọ tí ẹ kò máa ń pressurize wa ń gbà ẹ, ẹ má ṣe báyìí, eléyìí kẹ́ ṣe, eléyìí lẹ ṣe, títí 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 tí. Ẹ̀yin lẹ ti Ṣọlá kú dìbò tó délé nìyí. Tó bá jẹ́ pé bóun ṣe gbọ́ràn sí yín lẹ́nu, lèmi náà gbọ́ràn sí yín lẹ́nu tí mo bẹ̀rẹ̀ sí lura mi nílòkulò, tí mo ti lọ lose virginity mi nígbà yẹn, ẹ jọ irú situation tó wáyé yìí, ẹ jọ báwo ni mo ṣe fẹ́ fi wúlò fún mi? But ẹ ṣáà jẹ́ ká gbàgbé gbogbo yẹn, bọ́lá ń ṣàṣekọ́ gbogbo ṣe máa rí ló ṣe rí yẹn. Máa ṣe nǹkan tí bàbá ní ká lọ ṣe.
It's all right now.
Thank you. Thank you.
Ah, no, no, ah, no, ah.
Gbogbo ègún ìjákulẹ̀ ọkùnrin tẹ́ ẹ ní kì í ṣe lásán o. Bẹ́ẹ̀ ni.
Báwo ló ṣe jẹ́, bàbá?
Ẹ̀yin kọ́ o, ìyá yín ni. Ní ìgbà kan rí, ìyá yín ti bọ́ ọmọkùnrin kan dòwò pọ̀ rí tó nífẹ̀ẹ́ ìyá yín dọ́kàndọ́kàn, àmọ́ ìyá yín ò nífẹ̀ẹ́ rẹ̀. Owó tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ìnìrànjúmọ́. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ìyá yín fi májèlé sínú oúnjẹ fún tọ̀hún.
Ah! Mọ̀mísí mi.
Bẹ́ẹ̀ ni, nígbà tó ń tọ̀hún, ó padà mọ̀ pé ìyá yín májèlé ló fi sínú oúnjẹ fóun tó fi kú. Ó wá gígùn fún pé àrọ́mọdọ́mọ rẹ̀, ìgbèrora ìfẹ́ tóun jẹ kú yìí náà lọ́mọ rẹ̀ náà yóò jẹ kú.
So bàbá, nǹkan tí ẹ̀ ń try láti sọ fún wa ni pé ẹ̀ṣẹ̀ màmá màmá wa òun ni wọ́n ń bẹ̀wò lára wa.
Irọ́ o, àrà ọ̀tọ̀ míì ló fìyà jẹ ìyá yín, ó lè gbà àna míì yọ sẹ́yìn náà o.
Ẹ bò tí bàbá, mọ́mì mi bọ́ ṣe wà yìí, yàtọ̀ sí pé wọn ò rí ọkùnrin bá wọn gbé, wọn ò níṣòro kankan. Ẹ jọ̀ọ́, ṣé kò ṣe pé ègún burúkú yìí, ṣé kò ṣe kórí èmi àtàbúrò mi ló ti máa wá jà báyìí?
Wo, lẹ́yìn ìwẹ̀ tó o ti wẹ̀ fábùrò rẹ̀ náà, ìwọ náà padà wàá wẹ̀ fún ìyá yín, tí ìyá yín ó sì máa ṣàdúrà fún ọ, ìwọ náà ó sì máa ṣàdúrà fún padà.
Ẹ bọ̀ tí bàbá, ẹ jọ̀ọ́ tó yọ Ọlọ́run, ẹ ṣé tí mo bá ti wẹ̀ fún mọ́mì mi tán, tán ti súre fún mi, tèmi náà dẹ̀ ti súre fún un, ẹ jọ̀ọ́, ṣé gbogbo ègún yìí, ṣé gbogbo ẹ̀ máa kásẹ̀ ńlẹ̀ pátápátá?
Mọ̀nàkáì, lágbára Olódùmarè, lágbára afá, ifá kan ló sọ̀rọ̀ nbí ọ̀wọ́n ní sọgbè ògbè sọ̀wọ́n rí.
Ọ̀wọ́n ní sọgbè, ó gbé sọ̀gbọ́n rí, adé abẹ́ ṣinṣin àfìyẹ̀pẹ̀ lẹ́gàn. Èyí tí fojoojúmọ́ ayé sọkọ ẹ̀ lóògùn wọn náà ká kí mọlẹ̀ ó jàre ẹbọ ní kó ṣe. Ó láyé ló sọ mí dà ni mo ti fọkọ mi ṣẹbọ. Ẹrú tó bá mọ ọwẹ́ ní bọ́lọ́fín kìjọ. Adé afájà náà. Èyí tí ń lọ rèé rà tẹ́lẹ̀ rí wọn ní ọkà kí mọlẹ̀ ó jàre ẹbọ ní ọ̀sẹ̀.
Lọ́kọ̀láyà o, ẹ̀fẹ̀ yìí kọ́gbọ́n o. Bọ́gìrì ò lànà ọ́, aláǹgbá ò lè wò ògiri. Bọ́gìrì ò bá lánàá wò, aláǹgbá ò lè wọ́ bẹ̀ dandan ní. Bí a bá ṣe ra ẹni, ká pera ẹni ní, kó má bàa dìjà o, kí tọ̀tún pẹ̀lú òsì o, kó má lọ dá sí ni. Ẹ wo ìgbẹ̀yìn o, ẹ wo àwọn tí ń bẹ níbẹ̀ tó ń ta fà sí mọ́lẹ̀.